Pàdé ẹni Comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn ní orúkọ mi.
Honourable Speaker.
Olùṣègùn Ògúngbẹ̀yìn ni mò ń jẹ́. Ẹ káàárọ̀, àjírẹ́bí.
Oríyọmí Hamzat lórúkọ tèmi náà. Ẹ káàárọ̀ àjíire bíi ti pásítọ̀ ní sọ tẹ́ni tí ó pè é mo káwọn èèyàn wa lókè òkun, àwa sì padà wá bàdàn, á padà lé yín sókè òkun ni. Ẹ já àzùnpá lé yín sókè òkun, kí ni ó ṣẹlẹ̀?
Permanently kò dáa tó.
Ẹ faramọ́.
Yóò mú kí vision mi blur.
Ẹ lè lọ máa lo vision yín bẹ̀yẹn náà.
Kò sí lò.
Kí ló dé?
Kò sí lò.
Kí ni vision yẹn?
Kò sí sọ. Ẹ bó ṣe rí mi. Ẹ mọ̀ pé nǹkan mẹ́ta lèèyàn ń sọnù ayé: where you are going, the salary you are collecting and your vision in life.
Kò sí nǹkan tó ní kò máa salary tó ń gbà. Kò sí nǹkan tó, if you don't know where you are going, they will take you to where they are going.
That is it. Mo agree.
So I can tell you where I'm going. I will tell you where I'm going. That's why people have vision and mission. Ibi tá a vision gives you a direction of the ultimate of where you are going.
Bẹ́ẹ̀ni.
The mission gives you the wherewithal, the process of getting to the place.
Téèyàn fi máa vision yẹn. Bẹ́ẹ̀ni.
So if I tell you where I am going, ṣé o ń gbọ́n tí mo sọ fún ẹ, it doesn't take anything away from me. It doesn't. It gives me the direction and the focus and determination to get there, and I will follow the mission. So táwọn èèyàn kan bá ní ẹ ibi tó fẹ́ lọ kó má dé bẹ̀rẹ̀, ah, kíní tó ní ìtàkùn tó ní kẹrin mọ́.
Tó ń tẹni ní ọ̀lọ́.
Tó ń tẹni ní ọ̀lọ́.
Àgùntàn kẹrin mọ́ wọ́dù.
Gbogbo ń tẹ̀sán ni mo agree. Ibi tí mo ti deviate ni there is what we call incubation period. By the time tẹ bá ní vision, tẹ bá kọ statement, ó ní make it plain, write it upon the so that he may run, that you run with your vision. But vision tẹ bá ní, you must not celebrate it outside. It should be within you. Mo agree pẹ̀lú yín pé if you don't have direction, you will follow the vision of the person. Ṣé mo pé àwọn nǹkan kankan, if I'm working with government now, ṣé you understand, I'm running vision with the government. Vision wọn mo ń run, not my own vision. Until I mo ń bọ̀ sà.
Mo bọ̀, mo bọ̀, yes sir. Kí n má gbàgbé, if you help others to interpret their dreams, you have a meaning of your own dream. If Joseph had not interpreted Pharaoh's dream, tí Joseph ò bá túmọ̀ àlá Pharaoh, ìbá ti débi tó ń lọ. So working for government is working for your own life too, because you are getting paid and you are building your career and you are building your future. Òun dẹ̀ ló fi ń kọ́lé, òun ló fi ń tọ́jú àwọn ọmọ, òun ló fi ń gbègbè ayé.
Ẹ fi ń gbọ́mọ náà.
So it's not only working for government.
Ẹ gbà, ibi tèmi lọ l'aspect tí mo fi sọ̀rọ̀ ni pé if you have a company, I am working with your company, I'm running your vision with you. That does not stop me from having my own vision.
You are running my vision for me in anticipation of the fulfilment of your own vision.
ìyẹn ò stop èmi náà.
Torí tó o bá run vision fún mi, tí o máa gbọ́, tó o bá kọ lẹ́tà tó fẹ́ ṣiṣẹ́ níbì kan, o ṣe fẹ́ ṣiṣẹ́, tán bá ní kó o kọ profile ẹ̀, àwọn ibi tó ti ṣiṣẹ́ ló kọ.
Yóò help me.
So ibi tó ti ṣiṣẹ́ yẹn, ó help vision tiẹ̀ náà.
I agree with you. Iná mo sọ pé iṣẹ́ mọ̀ pé you are running vision with that individual, but that does not stop me from having my own vision.
It doesn't, because vision náà ló ń run tó fi ṣiṣẹ́ ń bẹ̀.
Now, ìtàn wa sọ ni pé if I go there, ṣe pé there are things we need to ask ourselves. Okay, mo lọ sókè òkun, mo wá jókòó sókè òkun sí, ṣe get
Ó ní focus, tá a bọ́ ní focus àti jókòó bẹ́ẹ̀.
Èmi, ẹ máa wò mí, èmi as an individual, how does it help me?
It depends on what you want to do.
Good. I look at my vision, mo dẹ̀ pé I am not the kind of person I supposed to sit down there because it won't be
Tí foreign body bá fún ẹ níṣẹ́ against tó fẹ́ ṣe yẹn.
Ìyẹn tó yàtọ̀. Ẹ jẹ́ fún example tí mo fi ló yàtọ̀. Okay, for example, if I have a job with African Union, United Nations or any international organization, ó sì ń lọ in line with nǹkan tí mo fẹ́.
So o lè stay bẹ́ẹ̀.
Ẹ máa gbọ́ who if.
So there is an exception.
But tó bá ṣe é pé.
Exception ẹ̀ fi sí tẹ́lẹ̀.
Mi fi sí ń jẹ́ pé mo lérò pé Ibi tí mo lérò pé ń sọ ni pé kí n lọ jókòó báwọn èèyàn á ṣe jókòó.
Ẹ ṣe pastor tẹ mú exception jáde.
No, I would rather stay here.
Àwọn tó jókòó pọ̀, àwọn tó jókòó pọ̀ for many reasons.
Ẹ mọ̀, mo mọ̀, pastor, ṣe pé this is individual.
Àwọn kan jókòó, àwọn kan jókòó nítorí ogun ìdílé.
Ẹ mọ̀.
Àwọn kan sá lọ.
Ìdílé tó bá léèyàn lọ bẹ̀ yẹn.
Máa gbọ́. No, ètò tọ́ ni. Àwọn kan àwọn kan sá lọ because of ogun Nàìjíríà.
Ogun ìdílé tó bá léèyàn lọ bẹ̀ yẹn tí ò dá yẹn padà Ní tí mo Nìyẹn.
Ṣé you understand?
Everybody has his own or her reasons. Ní tí mo wá sọ pé ṣe pé ibùn kan bẹ́ẹ̀ ní reason yín náà, ẹ sì tún wo reason so align pẹ̀lú thought yín, so align pẹ̀lú vision yín, so align pẹ̀lú nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe. Tí èèyàn bá rí pé kò align pẹ̀lú
Èmi ń gbà tẹ̀mí padà ní Nàìjíríà, bí mo máa ń wò ní pé ṣé wọ́n fi nǹkan wọ́n ṣàṣì mi ni àbí Wọ́n fà mí wálé ni.
Wọ́n fà mí wálé ni. Bí mo wá ṣe.
You understand what am I here to do? Because two different things, two different lives.
Ẹni ẹ bọ̀tẹ́ bá check ara yín náà very well, ẹ rí i pé bóyá ẹ achieve vision yín gan.
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́. There are some things about life
Good.
when your purpose in life was suddenly truncated. Ṣó ń gbọ́? Ẹ jẹ́ n sọ kankan gbòkú ayé fún yín. Ṣe àwọn kan wà tí wọ́n ní agbára tó yẹ pé nǹkan tó ń bá bọ̀ láti ọ̀run at the age of 70, ṣé ń gbọ́?
You want to achieve it.
Ó ní wọ́n achieve it.
Yes. Bẹ́ẹ̀ni.
Tí wọ́n á kọ́ ọ̀rọ̀ jọ, tí wọ́n ti kọ́ ọ̀rọ̀ jọ, tọ́rọ̀ yẹn á pọ̀. Àwọn kan wà lágbára tó yẹ pé wọ́n á sísì gbogbo ẹ̀ pátápátá, tó bá kú 2 years to 70, wọ́n wà release yẹ.
Bẹ́ẹ̀ni.
So ohun tí ó kójọ for 2 years to that 70 yẹn kò ní ní meaning ní ó bá gbé. So they have that power. So most of the things that controls our life are in the metaphysical that sometimes they make a mess of human life And destiny if one is not in tandem with the spiritual too.
And destiny. Very And the principles of life.
Yes. So ta ni yóò wọ ilé alágbára lọ?
Akọ di onígbèkùn náà.
Bí kò wá di alágbára nígbèkùn kó tẹ́lẹ̀ kó ìkógun ẹ̀. So our life down live yìí is a life that is very complex.
Ibi tẹ́ wá déhùn, inú mi wá dùn, mo wá underline kìíní kan. That is the more reason sometimes you have to be silent about your vision.
Joseph was not silent.
Oh.
Máa gbọ́n tí mo sọ.
Good.
Joseph ó túmọ̀ àlá fáwọn ẹ̀gbẹ́ ẹ̀. Àwọn èèyàn máa ń ṣí, àwọn èèyàn máa ń sọ nǹkan míì gbà mí tó pé they don't get it right. You see, every effort for I wrote one book, The Gods Are Not to Blame. Inú Sophocles ni at the Greek mythology náà ti yọ wá.
Náà ti
Lọ́lá Rótìmí ti mú un. So only this boy will kill his father and marry his mother. Every effort to truncate what the gods wanted is an effort towards fulfilling it.
Kìíní stand ṣá. Bẹ́ẹ̀ni, yes.
Gbogbo ọ̀nà láti rí pé táwọn tí Ifá sọ Kò ṣiṣẹ́, Kò wá sí
Kò ṣiṣẹ́, kò ní wá sí musẹ́. Gbogbo ìgbésẹ̀ yẹn náà ló ń sún mọ́.
Gbogbo ìgbésẹ̀ ló sún mọ́.
Ló ń gbé débẹ̀.
Ló gbé débẹ̀.
Like
Now Joseph wíwá ní kílódé tó túmọ̀ láì, a lot of people tó tọ́ wọn wà tó yẹ pé wọ́n ń ríran ju ayé yẹn lọ. Ebi mú àbí Jésù náà, àwọn òye rí.
Àwọn òye mẹ́ta.
Àwọn ẹnìkan sì fẹ́ pa á, àwọn kan lọ fún lẹ́bùn. Ṣe understand? So it's possible káwọn èèyàn kan fẹ́ truncate. Ṣe understand tí mo sọ ṣe?
Kìíní yẹn mọ advance vision yẹn.
But Joseph case to me is one of the best cases tí mo ní in life. He told his brothers, mo láàlá, ìlà tí mo sì lá ní pé mo rí pé ìtì tí yín àti bàbá mi àti ẹ̀gbọ́n mi ó ń forí balẹ̀ fún mi. Wọ́n ní wàá wò bó ti ṣe. Gbogbo effort láti rí pa yé ò bọ́, ọ̀nà láti débẹ̀ ló ń lọ.
Wọ́n sún mọ́ bẹ́ẹ̀ ni wọ́n push ẹ̀
So many are the afflictions of the righteous, but God delivered them from them all.
further. But the Lord
So tí ẹ̀kan bá wò pé alágbájá ṣe bí fún mi, ibi rere ni. Only all things work out for good for those that love God and are called to the purpose.
For those Ẹ underline. For purpose of the Lord.
So I'm not afraid for anybody to rise up against me. They will help me to achieve my destiny. Lẹ́yìn kan bá Alẹ́ ní bọ́rọ̀ ni.
Yóò wá di alẹ́ ní bọ́rọ̀. Ìta.
Bí àkọ́ bá dìde tó ní o ní débẹ̀, ò ní débẹ̀, let them continue. Yóò sún mi débi tí mò ń lọ ni. So we have to have that at the back of our mind. Tá a bá ti ní at the back of our mind, táwa náà dẹ̀ bá yéèyàn kankan jẹ́, you are free to go.
Bẹ́ẹ̀ni, it's true.
Ṣùgbọ́n ẹnìkan ló fẹ́ di destiny mu, kó wá di destiny mu.
Ní wọ́n tiẹ̀ lè rí ìdìmú.
Yóò wá di oore ní oore ní ibẹ̀ lé wá dé yìí náà, oore ní àwọn ò mọ̀ pé bẹ́ẹ̀ ni ká tó sáré lẹ́yìn gan mọ̀ pé bẹ́ẹ̀ ni ẹ ò ní lé wa.
Lọ́bọ̀ wọ́n lè nǹkan lè dìde kó dẹ̀ wọlé ọlá, kó wọlé ọlá, kó rò pé ilé ọlá ni. Tẹ́ pé after that tó wọlé ọlá tán, tẹ́ pé ilé ọlá ọ̀là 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 ni ó wà tẹ̀lé.
Tí o bá dẹ̀ wo ètò pé ilé ọlá
Tí ó bá wọ ètò pé ilé ọlá yẹn, nílá yóò ní dìde.
Ẹ̀yin tá a fi sọ pé ìgbà mi Persecution mọ́ advance glory èèyàn.
Tentacles yóò ní kò ní spread. Only you see, what you gain by trick, you lose it through trial.
Bẹ́ẹ̀ni.
Tí o bá ti jẹ́ pé trick ni wọ́n fi gé.
But what you gain by truth becomes your strength during trial. Oh, get it? What you gain by truth becomes your strength during trial. So what we need to do is don't gain anything by trick. Ẹni wọ́n ní ẹni tó bá tajà yèpẹ̀ yóò gbowó òkúta.
Yóò gbọ́jọ owó.
Òkúta.
So we should be mindful not to tajà yèpẹ̀ ká má bàa gbowó òkúta.
But still, kinní kan ó ń ṣe mí lójú báyìí báyìí tí mo dẹ̀ fẹ́ bí ẹ̀yin níbi. Báwo ni ó ṣe máa ń rí lára yín tí Comrade Fẹ́mi Balọ́lá bá ń quote Bible tó dẹ̀ ń right, tó ń appropriate, tó dẹ̀ ń bá ọ̀rọ̀ mu? Comrade Fẹ́mi Balọ́lá tó ń quote Bible lójú tèmi, wọ́n á wò pé, ah, kí ló ṣẹlẹ̀?
Wọ́n á mọ̀ wò pé, ah, èṣù mọ̀mọ́ Kùránì tẹ́lẹ̀ kó tó ṣẹ lọ́hùn, Ọlọ́run tó lè fún mi.
Nítorí ṣẹlẹ̀ ni pé
Sètáni kókó mọ Kùránì pé how come wọ́n mọ Bible, wọ́n mọ kó ti Bible gan.
N tó ṣẹlẹ̀ ni pé, let me start from the present to the past with the little I know about
Níbo lẹ ṣe ń wò wọ́n?
Mo ibi kan wà tí mo fẹ́ kọ́ kó tán bá
The present is the present is number one.
Ibẹ̀
He is a student of the scriptures, he's a student of Bible, he's an interpreter. Ó súnmọ́ àwọn wòlíì, ó súnmọ́ àwọn pastors. He studies the Bible very well. That's his present. His past ni pé ọmọ reverend ni.
Ok, ṣé màmá àbí bàbá?
Bàbá, gbogbo.
Bẹ́ẹ̀ ṣe ṣòṣèlú tó náà, reverend ni.
Reverend is a reverend and is a community leader. A reverend, àwọn ilé wọn bíi kán máa jà, kán tí nǹkan kan ọmọ ọ̀dọ̀ wọn máa ń kó lọ bá.
Wọ́n á kó lọ bẹ̀.
So you understand, his father has that reputation and he learnt a little bit because tí o bá fẹ́ gbọ́ gan tó ó yá pàtàkì kékeré, gbogbo story ẹ̀ tí mo gbọ́, kò yẹ sọ ọmọ kan tó ṣe mọ́ ilẹ̀ kó kí àdúgbò ni mọ́ ṣe nǹkan kí àdúgbò so tó máa ń ṣe nìyẹn. So but because his father was a reverend, ṣe àgbẹ̀ èmi dig story ẹ̀ gan o, tó yẹ bá fẹ́ bá mi ṣe báyìí.
Environmental anointing. Àbí?
Fara búkú ẹ̀ bá lọ.
Kí n bá ń parí ẹ̀ ní.
So ó wà, whether he likes it or not, ṣé ń gbọ́, ó ní orí ọ̀fẹ́ because bí wàá bá pe àdúrà lálẹ́, wọ́n gbàdúrà lálẹ́, wọ́n gbàdúrà láàárọ̀. Tó bá lago àdúrà lálẹ́, bí bàbá ẹjọ́ wọ́n fa etí ẹ̀ bọ̀ bẹ́ẹ̀ ni, ó lè máa sun òun mọ́ gbáǹkó ni ọ̀nà mọ́ ká sáàmù tẹ̀lé wọn. So eventually wọ́n fọ́ sí ẹ lọ ṣọ́ọ̀ṣì, onípa ẹ̀ dé ṣọ́ọ̀ṣì nù wọn, wọ́n fọ́ sí ẹ̀ dé ṣọ́ọ̀ṣì, yóò sá lọ dandan.
Ṣálọ.
Ṣe understand? So he became part of him. You understand? Then fortunately for him, he also studied more. Then àwọn church kan wà tí wọ́n lọ tó kọ́kọ́ lọ, ṣe bí ọmọge ló wá débẹ̀ ni wọ́n rí pé kò sọ ọmọge ń bẹ̀. Ó ní mo mọ àwọn church
Bẹ́ẹ̀ náà ṣe sọ bó ṣe obìnrin lè wá dé church. Okay, good.
So wọ́n rí pé kò sọmọge ń bẹ̀, ó wá wà trapped. Àwọn ọbẹ̀ yẹn, they are Bible oriented church. Ṣe you understand? So ibẹ̀ yẹn ló ti bẹ̀rẹ̀ sí understand the scriptures. He was forced to stay. Ṣe you understand? Gbogbo àwọn escapade tó wá lọ bẹ̀ kan kò rí mọ́.
Ìbàdàn ló ń gbé báyìí.
Obìnrin tẹ́ ẹ wá lọ́gán, Ìbàdàn ló ń gbé báyìí.
Kò rí
Latifa tó yẹ kó mọ gbọ́ mi. Mi ò wọ́n.
Latifat lè wá dé church yẹn.
I tell you.
So eventually ó wà trapped, so he was forced to láti máa gbọ́ àwọn ìwàásù yẹn. Ṣe understand? So àwọn kan tí yóò fẹ́ gbọ́ tó wá lọ, ṣe understand, kò rí mú. So by the time tó wá kúrò ní that Bible studying church, ló wá bọ́ sí ti Pentecostal tó wá ní sí.
So ó ti wá mọ kò sí àwọn tó sá ti wà lórí. Kò lè kúrò.
Ẹ tó wà lórí ó dẹ̀ mọ àwọn verses jìbìtì gan náà.
Wọn àwọn mọ̀ gan.
Ó mọ àwọn verses jìbìtì.
Wọ́n mọ̀ gan, torí ẹ̀ náà mo ṣe bí wọ́n fẹ́ẹ́ máa lọ́la. Ẹ̀ káàbọ̀. This is my story.
Sorry, èmi yóò dẹ̀ sincerely.
Ẹ sorry, àwọn ẹ mo ń bá àwọn brothers ẹ, àwọn uncles ẹ.
Oh, mo ti rántí.
Mo bá wọn sọ̀rọ̀ because mo gbọ́dọ̀ wádìí ẹ pé kó má jẹ́ pé gúnbẹ̀gúnbẹ̀ ni ọ tó kàn yọ̀bẹ sí níjọ́ kan.
Mo pé bó lẹ ṣe precise.
Kí tó mọ báyìí, kí tó dára dé, kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ rò pé
Ẹ jẹ́ mọ́mọ́ yìí.
Wọ́n ló tú àṣírí. Mo yà pé bó lẹ ṣe gẹ́.
Yeah, wọ́n gbà dáadáa. Àǹtí Latifa lè wá lọ church yẹn gangan.
Ah, ó ń gbọ́ mi báyìí, ṣé n sọ sọ́ọ̀nù ìmọ̀ ẹ̀?
Ẹ sọ sọ nìyẹn.
Wọ́n sọ wọ́n èso orúkọ lórí print media ló wà ní electronic media.
19 kílẹ̀ pé 1984. Ok, ẹ ti wà nínú business yẹn ti pẹ́ o.
Èwo nù wọn? Èwo nù wọn? 84, mi lè gbàgbé.
Ah, èmi kò lè gbàgbé. Mo ṣe gbọ́ láàárọ̀, èmi lè gbàgbé mọ́. Rótìmí Amici àbíkílẹ̀ sọ.
I love that.
Ẹ Rótìmí.
Ìkírun ni.
Yeah, àwọn kan ní, ah, ń bọ̀ láti bẹ̀rẹ̀ o. Àwọn kan ní controversy, low turnout mar Ọ̀ṣun local government election.
Yeah. Dábàá ṣe bẹ̀rẹ̀.
Àwọn kan sì ní election ó lọ ní ìrọ̀wọ́rọsẹ̀.
Ló máa lọ lọ́wọ́ tí yóò bá ti ṣèrò ń ta náà.
Ok, ẹ já lókè lọ.
Killing wọn.
Agidigbo 88.7 FM.
How do we make our cooking come alive? Oh, Pepetera. For that tasty meal when you like, oh, Pepetera. I be you want cook food to impress, oh, Pepetera. Hey, ah, Pepetera, Pepetera.
Whether it's jollof or na stew, even for porridge or spaghetti, cook to impress with Pepetera.
Yeah, Pepetera.
Mommy, Mommy, you want to watch YouTube?
Not my phone again. Every time YouTube, YouTube, YouTube.
But Mommy, you want to watch YouTube.
You want to watch YouTube? Not with my phone. Ah, go and watch TV.
But there's no YouTube on our TV.
That's before. With the new Airtel Smart Router, for just 25,000 naira, you can watch YouTube and more on any TV, even our own TV.
Really? Yay! Thank you, Mommy.
Oh, you're welcome.
Turn any TV into a smart TV with the Airtel Smart Router and watch Nollywood movies, football, and lots more on YouTube with unlimited data for 30 days. Airtel, a reason to imagine.
Agidigbo 88.7 FM.
Ah, ní waste àtọ. Ṣe rí Ọ̀ṣun State, bó tilẹ̀ ṣe yí pé appeal court sọ yí pé wọn gbọ́dọ̀ ṣe election, High Court Iléṣà ti fún un lórí ọ̀fẹ́ láti ṣe.
High Court.
Ó dà pé ìrọ̀lẹ́ alẹ́ Thursday ni wọ́n gba Injunction pé káwọn lọ sí election yẹn.
Injunction.
Yes, wọ́n ní low turnout. Àwọn ẹgbẹ́ wọn jáde láti lọ dìbò láwọn ibi tí wọ́n lérò pé ó yẹ káwọn ti dìbò, because àwọn ibì kan wà, polling booth tó sí ń bẹ̀, yet wọ́n pààyàn náà.
Gbogbo èèyàn ò jáde, àwọn èèyàn ò jáde, àwọn ẹgbẹ́ wọn jáde.
Àwọn èèyàn Àwọn ẹgbẹ́ wọn jáde, PDP jáde láti lọ dìbò àti family àwọn tí Ẹ ti get so ibi tí ó wà nù ni wọ́n fi lẹ́yìn èèyàn kéré.
Wọ́n contest.
Then number two, Iléṣà àwọn pààyàn bẹ́ẹ̀ o, àwọn ibì kọ̀ọ̀kan wà bá tẹ́ pé ní wọ́n àṣìṣe wà. Ṣẹ́ni tó fún mi ní fear nípa ọ̀rọ̀ democracy Nàìjíríà ni pé ta lọ̀gá? Àwọn kan posit pé gẹ́gẹ́ bí governor, ó yẹ ká lè conduct election. Èmi sọ fún wọn wípé local government lábẹ́ governor mọ́. Mo lọ pẹ̀lú Supreme Court judgement ni o, mi lọ pẹ̀lú tí ń ṣẹlẹ̀ o, kò sí lábẹ́ wọn mọ́. Therefore, ìgbà tí wọ́n ti lè mú wáyé pé kán mọ́ contest election, wọ́n bá wàrà ro, especially torí kíni. But PDP justify nǹkan kan o. They said that n ti ń ba àwọn ìjọba lẹ́rù làwọn ti ṣe, federal government lẹ́rù àwọn ti ṣe, kò dẹ̀ sí killing kankan, wọn sọ lé anybody, wọn dẹ̀ bẹ́ anybody jà. But ẹ̀rù tó ń bà mí lábẹ́ tọ̀sùn ni pé ṣé wọ́n release allocation?
No, ìbéèrè tí mi fẹ́ béèrè ni pé
Because òkè ni owó ti wá o.
Ẹ jẹ́ ká ẹ stay ẹ o. Wọ́n gbé local government kúrò lábẹ́ state, they are still under monitoring.
Ẹ̀bẹ̀, but financially ni mo sọ, financial autonomy.
This one is not about financial now.
It's about election now.
It's about election.
Wọ́n ní power, wọ́n ti tí wọ́n bá tó máa ní body tó máa conduct a national election.
Tó bá di pé INEC gangan tó ń conduct ìbò yòókù, ó ń conduct ti local government náà.
Tó wá ṣẹlẹ̀ ní ẹgbẹ́ àpótí fún mi, ẹ̀lága yìí ìdàkẹ́ ìjókòó lé àga ọba ni owó tí ń fi run ọ́fíìsì ẹ̀ fún mi.
Wọ́n jà pẹ̀lú federal government.
Mi ìsọgbọ́n jà. Ẹ mọ́ gbàgbé pé statement judgement tí wọ́n gbé jáde yóò dèrè revenue mobilization allocation and commissioner. Wọ́n mú débẹ̀.
Kò sí níbi tí mo tún wá lọ pé kò sí judgement tó ní ká má dìbò.
No, ó wà. Ẹ jẹ́ á dúró lórí nǹkan tí federal government sọ, ẹ jẹ́ á dúró lórí nǹkan tí Lateef Fagbemi sọ.
Lateef Fagbemi òun ló sọ̀rọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lọ́jọ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
That same judgement kò sọ pé ẹ gbọ́dọ̀ dìbò lọ́sùn o.
No, according to nǹkan tí wọ́n
Kò ní ká má dìbò, ó ní ká dá wọn yẹn padà ni.
Yes, kò ní kó má dìbò náà, ó ní kó dá àwọn yẹn padà níṣẹ́ ti gbàgbé ni ní táwọn yẹn, yes.
Ẹ wá o, ẹ là ń lọ yẹ kí nìkan ti fẹ́ dà.
Àlà yín lọ́yẹ̀.
Ẹ má di kò, ẹ lọ dìbò yín, ṣùgbọ́n o n tí jọ́mẹ̀ sọ pé àwọn tó dìbò tẹ́lẹ̀ dá wọn padà dẹ́, kí ni essence ìbò?
Ẹ get it.
Mi ti get it.
That is secondary. That is secondary.
Mathematics la fẹ́ ṣe yìí o. Ká kọ́kọ́ tọ́jú primary.
Primary ni Wọ́n sọ pé ẹ má dìbò.
Primary is that wọ́n sọ pé ẹ má dìbò.
And court á tún yẹ̀ wò pé high court àti appeal court, èwo ló lágbára jù?
Èwo ló
A mọ̀ pé appeal court ju high court lọ.
Federal appeal court.
Yeah, but kí ni federal appeal court yẹn sọ?
Ó ní kán
Ìjọ sọ nǹkan kan nípa ìbò?
Ìgbà tó bá sọ pé kan return àwọn tó wà ń bẹ̀ tẹ́lẹ̀, what is the need for us to conduct any election?
No.
Kò sí nídìí fún wa mọ́.
No.
Oh, okay, I can use my own power.
It's not power.
Mo lè lo whims and caprices mi.
It's not power, it's not power. Ọ̀ṣun State government ti lọ sí high court pé a fẹ́ dìbò.
Wọ́n lọ gba injunction ní Iléṣà.
Ṣé ká dìbò? Wọ́n dẹ̀ fún wọn láṣẹ pé ẹ lọ dìbò.
Lẹ́sà náà ni ó mú owó wá.
High court, appeal court ní àwọn tí wọ́n dìbò yàn, Ẹ dá wọn padà.
Ó ní ká dá ẹ dá wọn padà síbẹ̀. Tó bá sọ bẹ́ẹ̀, in arithmetics, that means illegality lẹ́ni tí tó bá ṣe outside nǹkan tí court bá sọ.
No, it's not. Èmi rò pé ok, àwọn tí wọ́n dìbò yàn tí wọ́n lé kúrò, tí wọ́n ní wọ́n dá padà, ìgbà wọn náà dìbò yàn wọ́n?
Ní about 2 years ago, torí kí ni wọ́n gan máa
Ọdún mélòó? Ìgbà wo ló máa lapse?
Next year.
Next year?
Ẹ ló máa lapse.
Time wo next year?
November this year.
Oh, 2025 la mọ̀ wá, sorry, November 2025.
If worst come to worst, wọ́n á ní wọ́n bọ́ bẹ́ẹ̀, wọ́n lò di November. Àwọn tí wọ́n sì ti dìbò yàn tí bò wọ́n wà nílẹ̀, àwọn náà bọ́ bẹ́ẹ̀.
Ẹ sanwó wọn fún ọ látẹ̀yìn.
Àwọn wo?
Owó àwọn tí wọ́n lé kúrò tẹ́ sọ pé wọ́n lè sọ pé ká padà síbẹ̀.
Owó kí ni wọ́n fẹ́ san fún wọn? Ibi iṣẹ́ tí wọ́n bá ṣe ni wọ́n sanwó fún wọn.
Àwọn ìṣe bá Nàìjíríà.
Ẹ̀yin tí wọ́n bá fẹ́ sanwó fún wọn, kán sanwó fún wọn náà.
Ọ̀ṣun ò lè ríjà tó level yẹn.
Ẹ máa gbọ́, Ọ̀ṣun reach.
Ríjà Wọ́n ríjà tó level.
You know something, we have a precedence in Oyo State tó jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì láti settle wọn, wọ́n ní kán dá gbowó wọn pátápátá, kán dá padà salary tó yẹ kán gbà ní ọ́fíìsì, because that election was truncated. Wọ́n dẹ̀ lé wọn kúrò ní ọ́fíìsì. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ńgbà yẹn. Tó yẹ pé Wọ́n kò tẹ́ sí wọ́n negotiate, they went to court.
Wọ́n negotiate náà. Wọ́n lọ sọ àpò Supreme Court ló padà dájọ́.
Court dẹ̀ sọ fún wọn pé ká dá pa, but at the end of the day wọ́n settle out of court. Wọ́n dẹ̀ nìkan dá gbogbo owó wọn 22.
Wọn
But the point is the services they could have rendered.
Render.
Ṣé wọ́n ráyè render ẹ̀?
Render.
No, not at all.
Are you getting it? So that is some places where we have the injustices that has been perpetrated. Because services
Torí yẹ kí àwa civil societies káwa gan jáde wípé àwọn tí wọ́n fẹ́ kówó fún yìí, owó kínni?
Owó kìíní, what did they do?
Nílẹ̀ tó tẹ fẹ́ waste owó wa.
No.
What have they done?
No.
Excuse me, excuse me. What services Máa gbọ́ à ní waste owó, a sọ pé frugality ni n tá à ń sọ nìyẹn, spendthriftness ni n tá à ń sọ.
Waste owó bẹ́ẹ̀ yẹn o.
Farabalẹ̀, what we are saying is pé these people have not been allowed to work. So you want to compensate them, you want to compensate them because you truncated that process and you not allow them láti perform the office.
Owó kí ni wọ́n wá
What about the duties to can perform the office tell render to the people?
Tó yẹ pé torí duty yẹn náà wọ́n fi gbowó.
Tí wọ́n Wọ́n fẹ́ render rẹ̀. Wọ́n jẹ́ ká render Dẹ́fà gbowó sẹ́ mi.
Wọ́n render to the people. So understand tí mo sọ?
Gbowó sẹ́ mi.
Agbowó ṣe.
Àwọn yẹn gan kọ́ làwọn ń bá wí, ó yẹ kó yẹ yín tí pásítọ̀ ń sọ.
Ó yẹ ọmọ ibi tí wọ́n lọ.
What about the loss to the people láti gba services at that point in time? Mo mọ̀ pé what you will say ni pé ṣe báwọn tó wà bẹ́ẹ̀ náà fún services, what service did they give them?
Ẹ̀yin tá a mú mi sí náà gan.
Ṣé you understand? Now that is one. Now nípa ti Ọ̀ṣun, ṣe rí the greatest undoing tí a ní for now is the fact that àwa tá a jẹ́ aráàlú, àwọn tó jẹ́ ìjọba, gbogbo wa and deceive ara wa gan.
Gan.
Like nǹkan tí mo sọ, tó o bá mọ ibi tó ń lọ, wọ́n mú ọ lọ ibi tán fẹ́ lọ.
That is it.
Àwa gangan aráàlú a mọ ibi tá à ń lọ. We don't know where we are going. We don't even know what is entitled to us. Are you getting what I'm saying? Ìta bá mọ mí ní ìtàn pé ní local government, á mọ̀ pé that is what makes the state itself, n tó make country gangan nìyẹn. Every state is a conglomerate of local government. Local government ló make state. Are you getting what I'm saying now? Now if local government administration becomes irrelevant the way it is now, tẹ́ pé a kàn kọ́ ní yàrá láwọn àmújáde.
Pé score ni o.
Are you getting what I'm saying? Láwọn àgbẹ̀ fáwọn èèyàn, then we are having a problem in this country. Number one, àwọn tí bí ọdẹ tó pa kíní ẹtúlẹ̀ ẹ̀ tẹ̀sán jọ wo ni o, tó jẹ́ pé àmọ́ mini vote wa, àmọ́ how powerful the vote is, a kàn lè sọnù anyhow.
Kò yé wa.
Àwọn tó dẹ̀ fẹ́ gba vote yẹn náà, they need it to torment us. So tí local government wọ́n ti function, sọ fún mi kí ló tún lè function. I lived in UK, mo mọ bí àwọn boroughs yẹn bó ti ń take care àwọn tó bá fẹ́ dá business lẹ̀, bó ti ń help wọn láti monitor businesses wọn, bó ti ń fún wọn ní ilé, bó ti ń make sure pé certain certain developmental projects tó wà done within the boroughs, development tó wà, they are even powerful than any other thing. The boroughs, the government relies so much on the boroughs, on the local government. So why are we not relying on the local government to satisfy the people? Every administration is centered on the boroughs. I thought you can gbọ́ mi báyìí, centered on the boroughs, on the local government.
Why is our own not centered on local government? Tó yẹ pé local government becomes a kind of a toy in the hands of the bourgeoisie and the emperors that we have.
Bóyá káà náà mọ̀ pé ń bọ̀ ro.
Àbí?
Kì í ṣe nomenclature ní ìjẹun ó perform.
Ṣé gbogbo nǹkan là ń yá wá láti bẹ̀, ṣùgbọ́n tá a bá gbé débi tí ò nítumọ̀.
Kò ní túmọ̀, kò ní túmọ̀. Tán bá dàn, tán bá rí council flat tán kọ́ fáwọn èèyàn, tán náà ń gbé fáwọn èèyàn tó jẹ́ low income, tó yẹ pé wọ́n á ní kó má sanwó, ẹlòmíì £1 náà ni ó máa san gbà yẹn, tó yẹ pé because kò ní income. Tó bá jẹ́ single parents, owó kékeré wọ́n á ní kó máa san. Àwọn tó bá dẹ̀ sanwó ńlá, tó bá yá, wọ́n á ní wọ́n ní right to buy. Gbogbo owó tán ti ń san, wọ́n á yọ kúrò.
Most of the things
But why táwọn people wá bá dàn, tán bá dé, táwọn fẹ́ kọ́ low housing kìíní bí yìí, wọ́n gbé 70 million, 20 million lé lórí. Civil servant wo ló fẹ́ fún yín ní 20 million, 70 million? Wọ́n mọ̀ ta fún àwọn míì láti lè mọ̀ ta fún àwọn èèyàn kiri.
Wọ́n fún wọn ní housing loan náà. Wọ́n fún àwọn
Wọ́n ra balẹ̀, housing loan wo ló ń gbà tó tó ra lé?
Wọ́n fún àwọn civil servant ní housing.
Housing loan wo ló fẹ́ gbà tó tó ra lé?
Wọ́n fún wọn o, bọ̀ wọ́n mọ̀.
Ṣé wọ gẹ́gẹ́ bí level PS tó wà gan, ṣé tó náà fẹ́ ra lé 60 million ní kìíní, ṣó lè rà á?
Ọdún wo ni Ọdún wo wọ́n san tán?
Tó bá rà á, ó jalè ní. Bí wọ́n fẹ́ san tán.
Ọdún wo wọ́n fẹ́ Lórí tèmi sọ lórí ọ̀rọ̀ tán sọ, àwọn sọ wípé à ń borrow àwọn nǹkan kan wà tá à ń borrow tí ò ní ṣe pẹ̀lú culture wa.
So it's not even possible for them.
Ah, sáà yẹ culture wa wò ká tó lọ borrow ẹ̀.
Tó dẹ̀ ń Tí mo sọ àyẹ̀wò, ó dẹ̀ ń kó bá wa.
Like policy tá a mọ̀ pé kò ṣe localize, tí ò ní wá adapted to our system yẹn náà gbé wá.
We need to borrow
Ọlọ́gbẹ̀ wa tábàdẹ̀ gbé wa fẹ́ fi exploit ni. Àní ṣé báwọn yẹn ti ń ṣe, we just use it to exploit our people here.
Ọ̀nà bó ló ti lè ṣàǹfààní fèmí.
Bẹ́ẹ̀ ni, sọ low house costing tán kọ́ńbì tó dàbí council flat tán kọ́ mẹ́yẹn.
14.5 million.
Tí ó wọ́n ló fẹ́ rí 14.5 Civil servant.
No, ìwà bọ̀. Wọ́n ní kí civil servant wà gbé ló gangan lẹ́kún 40,000 ní lọ́wọ́ ẹ̀ ní kí wọ́n máa gba.
Single parent mélòó ló jàǹfààní ìjọba? Ẹ́? Wọ́n pe yín kan ní income support, àwọn tó ń lọ́dọ̀ máa gbọ́ mi, máa gbọ́. A bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀, we are doing the wrong thing. A bẹ̀rẹ̀ rárá.
Kálá ń lọ ọ̀nà bẹ̀.
A bẹ̀rẹ̀ rárá.
A lè sọ pé
A lè sọ pé a dé bẹ̀. But ìgbà tí èèyàn lọ Ọ̀yọ́ tó mórí lọ́nà, tí ń lọ Èkó tó mórí lọ́nà Ọ̀yọ́, àti tí ó wà lọ́yọ̀ọ́ gan ó dé Ìbàdàn tó lè Èkó.
Wọ́n ṣe cash.
Yes na ọwọ́ amórí lọ́nà Ọ̀yọ́.
Báwọn òyìnbó ti Cash transfer tó ń ṣe yẹn, tó ń há 10 10,000 fáwọn Ọ̀yọ́ ọlọ́jà, tó ń ṣe owó ẹ̀, ṣé bó ti ń ṣe nílùú èbó nù? Wọ́n máa háwó kí títì, àbí wọ́n ti ní farabalẹ̀ jọ.
Yàtọ̀ fún yẹn, wọ́n tó ṣe mí o. Eléyìí tí wọ́n ń tán láwọn transfer sínú àkáǹtì àwọn èèyàn.
Èèyàn mélòó lórí gbà? Where did they get the data?
We are far from there.
A gbàbẹ̀ kọjá rárá.
Torí pé àlọ́ ọ̀nà bẹ̀ ṣe rí ọ̀pọ̀lọpọ̀ igbe táwa ké, pàápàá jùlọ ní orí ètò yìí sókàn wá lágídìgbò, igbe tá à ń ké ni pé ṣé rí kálá àrípa amórílé ọ̀nà bẹ̀.
A sọ pé àdìgbẹ́.
A sọ pé a nírètí a fẹ́ débẹ̀.
Kéèyàn máa lọ làkó wá kọjú sọ́nà.
Yes, Ah, ṣe rí pé nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, tíjọba ìbẹ̀rẹ̀, tí gbogbo nǹkan wọn, àwa ń fi wọ́n lọ́kàn balẹ̀ pé ẹ mọ̀ worry, wọ́n ní refinery ń bọ̀, wọ́n ní refinery ń bọ̀.
ẹ ṣàgbọ́ bàgùn kọjá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tán sọ.
Ẹ mọ̀ pé à ń fi wọ́n lọ́kàn balẹ̀, but nígbà tó a rí i pé ọ̀nà tí gbogbo tá à ń sọ yìí ó jìnnà síbi tá à ń lọ, àmórí lọ́nà bẹ̀. Fún àpẹẹrẹ, NIN.
Pé yóò stop insecurity.
Kí ni NIN nǹkan kan, BVN, ah, ọ̀nà mẹ́ta ni o, ọ̀nà mẹ́ta ni o.
They are like social number.
Àwọn kí ni orúkọ wọn, telecom companies, ọ̀tọ̀ làwọn register wa, táwọn èèyàn lọ jókòó síbẹ̀, ó bọ̀rọ̀ ajé ẹlòmíì jẹ́ nínú oòrùn tán ṣe gbogbo kinní yẹn. So ẹ mọ̀ pé ìkan bẹ nínú àwọn company yẹn tó yẹ pé lẹ́yìn tó ṣe wà tó dá àwọn èèyàn sí wàhálà tán, gbogbo tó register ó sọnù lọ́dọ̀ rẹ̀, no apology. The next thing ṣe ni pé wọ́n tún padà wá sọ́dọ̀ wa, wọ́n tún compel wa láti padà wá without any compensation. Wọ́n tún subject wa to another hardship. Wọ́n kàn block call fóònù ẹlòmíì, òun láti sáré lọ gidigidi.
Wọ́n block eléyìí.
Kò sí lẹ́yìn tá a ti ṣe tó yẹ ká ṣe o. Ìbéèrè ni pé that particular company is from South Africa. Níbi tó ti wá lọ́hùn, ṣé bọ́n ṣe máa àwọn ìjọba wa, ṣé wọ́n rí as humiliation sá? Ṣé bọ́n ṣe máa humiliate àwọn èèyàn wọn bẹ̀ yẹn nìyẹn? Because ẹni tó block line ẹ̀ yẹn láì jẹ́ pé kò sí tó yẹ kó ṣe, wọ́n ti block ọrọ̀ ajé ẹlòmíì bẹ́ẹ̀ yẹn tó ti kó nǹkan sí
Lójijì wọ́n ti
And no compensation for it.
lẹ́mìí. No compensation for it.
Àwọn leaders wa ni, because the leaders doesn't care. Ṣé àwọn tó jẹ́ pé free kìíní lọ́pọ̀lọpọ̀ wọn ń lò tó ń take care àwọn tó ń ṣe gbogbo ẹ̀.
Wọ́n sọ reason táwọn ṣe nígbà tẹ́mi lọ, wọ́n sọ reason o.
Farabalẹ̀.
I was told ipe gbogbo n tí mo feel ó correct, pé the only thing, kò sí passport mi bẹ́ẹ̀.
Why?
Tẹ́gbà tó They took it.
They took our passport.
What are you talking about?
They took it.
Church wọ́n yẹ wọ́n nìyẹn kó ó tún tún mi yẹ, ó tún tún mi wà yẹ, ó ló ti dá báyìí, ó dẹ̀ ní mo dẹ̀ sign, mo lọ, wọ́n làwọn ò rí passport mi. So because Because Wọ́n bá gbégi lé.
So whose fault? Whose fault? Ṣé ẹ present ara yín gbà tí wọ́n ní kẹ́ ẹ wá present ara yín fún passport?
Òkú ìbá yẹn ya fọ́tò.
Ṣé wọ́n ya fọ́tò?
Wọ́n yà wọ́n wọ́n gba fingerprint, wọ́n gba
So For them to have done that, ẹ deserve sorry, ẹ deserve apology, even public apology from that company.
Wọ́n ṣe wọ́n ẹ̀ ń gbọ́ lẹ́ni ìwé àlàyé.
Wọ́n ṣe é.
Wọ́n ṣe àtọ̀.
Then bọ́n ṣe subject àwọn èèyàn To hardship nìyẹn, no apology.
To hardship. Agony.
Ẹ minister of kínní wa ló yẹ kó gbèrú gbèsè yẹn pé n tẹ́ fojú àwọn èèyàn rí.
Ah, tá a bá wí nísìnyí, wọ́n làráàlú ni, sáràlú nìyẹn.
Kì í sá ah
Now ìyẹn nìyẹn o, ti telecom nìyẹn o.
Kì í sára lù.
Ti NIN sà, ẹ wojọ́ tá a ti wà lórí ẹ̀, tá a ti yanjú ẹ̀ dì sí, tá a ti go through.
Ẹ wo pain
Number one, ẹ mọ̀ gbọ́, number one ni pé wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ID card, normal ID card tá à ń lọ local government tán pín wa, tá à ń lọ káàkiri, tá à ń rìn káàkiri.
Èkó náà
Nígbà tán ṣe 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 ṣe, wọ́n náà kówó ẹ̀ jẹ, àrígbà.
National ID card. Àrígbàdo ní.
Àrígbàdo ní. Wọ́n wá come out, wọ́n come out with NIN. Ha, níbi tẹ́lómi ti lọ sí ó l'accident lórí ọ̀kadà, òkú.
Ìwó ni wọ́n ti lọ sí.
Níbi tẹ́lómi ìdààmú dé, ọ̀fọ̀rọ̀ ajé ẹ̀ lẹ́ǹ táìmù yẹn, customer tó lose kò lè gain ẹ̀ mọ́ láti ṣe kinní yẹn.
Because a ní long term plan for anything.
For anything. tá a fi lè ṣe easily easily, tí ò ní sí
Short term ni.
Fire brigade approach.
tí ò ní sí stress kankan.
If you are in the same country, tó o bá ti ṣe, tó o bá ti fẹ́ withdraw bank by àwọn nínú department, go and do it there.
Ibẹ̀ náà ló ti ṣe.
Seamlessly.
I tell you.
Seamlessly, tí ò ní pé wàhálà.
Ẹ wò wọ́n tún wá open outlet káàkiri community kọ̀ọ̀kan, wọ́n lè fi mí mẹ́fà sí local government kan.
Àwọn yẹn ń pawó ni.
Níbi tí mo ti ṣe tèmi, mo kàn ra.
Wọ́n tún gbowó.
Owó kẹ, àwọn eléyìí ò gba nǹkan kan o.
Àníbi tí mò ń sọ ni.
Àní wọ́n tún wá ní pé ẹ mọ̀ gbọ́, wọ́n tún wá ní pé kẹ́ ẹ mọ̀ lọlé.
Wọ́n ń gbowó.
Nílùú wo?
Ìlú tó ti ń ṣe kan ni tí Nàìjíríà kọ́lé tí mo sọ yìí o. Wọ́n ní kẹ́ ẹ mọ̀ lọlé, wọ́n á sọ, wọ́n á fún yín ní form tẹ́ máa fill online, let it send form yẹn sí wọn.
Ó yà mí lẹ́nu náà.
Tẹ́ bá ti wá débẹ̀, tẹ́ bá ti ṣe, wọ́n ti dá ọbẹ̀ náà, wọ́n ti fún yín ní date tẹ́ wá, iye àwọn tí ó wá ti wà ń bẹ̀.
Wọ́n ti wà ń bẹ́ẹ̀.
Tẹ́ bá ti ń débẹ̀ báyìí, Then báǹkì kan wà ń bẹ̀ nísìn nígbà nínú àwọn ìlú tá à ń sọ, báǹkì kan wà ń bẹ̀, tẹ́ bá fẹ́ open bank account, tẹ́ bá ti débẹ̀, ẹ káàbọ̀ Ibrahim ìdí, ẹ kú ìrìn àjò àná, ẹ kú ẹ̀yin bàbá, ẹ̀yin wọ́n dà, ẹ kú múra tòní.
Technology dá.
So ẹ ń lọ church lé ní, ẹ lọ sí Thanksgiving ni. So tí ẹ bá ti ń dé báǹkì yẹn báyìí, ẹ fẹ́ open account kankan láti jẹ́ jókòó, ibo lẹ́ ń gbé nǹkan tó bá sọ gbogbo ẹ̀, wọn kọ́ anything lẹ́wọ̀, wọn ẹ máa lọlé. Wọ́n á sọ site tẹ́ ẹ lọ pé ẹ lọ fill fọ́ọ̀mù tẹ́ bá délé.
Ibi site yìí.
Tẹ́ bá ti ń fill fọ́ọ̀mù tẹ́ bá délé, account àwọn system àwọn tẹ́ ń fill sí, ó ti máa track location yín.
Níbi tẹ́ ẹ̀ ti ń ṣe.
Ọwọ́ mú àdírẹ́sì ilé wá, mú kankan wá, kò síbẹ̀ nínú ilé náà ni wọ́n á ti track location yín pé ibi tẹ́ ń gbé ni gbogbo ẹ̀, ó ti fill ara ẹ̀.
Advanced technology nìyẹn, àwa ò ní.
Wọ́n bẹ̀rẹ̀ lọ́jọ́ kan o, ẹ má gbàgbé o, ìgbà ibì kan náà ti bẹ̀rẹ̀ o, torí pé wọ́n mórí lé ọ̀nà yẹn náà fi bára wọn bẹ̀ o.
Ṣé bí wọ́n tẹ́ ló sọ fún wa pé passport within 2 weeks àmọ́ rí gbà, ṣé a rí gbà dí sí?
A rí gbà dí sí.
Pẹ̀lú gbogbo promises, promises and promises.
Kò sí kò sí kinní ni.
Ẹ lọ bẹ̀ ní Booklet nìkan ni.
Booklet ò sílẹ̀ ni. Booklet ò sílẹ̀.
Àbáwọ̀ owó tá tún gbà, tá tún gbà, tá tún gbà.
Bẹ́ẹ̀ ni.
Tó bá mọ̀yàn rí tó.
O ò lè rí ṣe.
Tí ó fill fọ́ọ̀mù tí ó fẹ́ bọ́.
Bẹ́ẹ̀ ni. Ẹ wá gbọ́ sà, NIN tiwa tá a wá ṣe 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 ṣe, ẹ dákun o, kí láǹfààní tó ti kó wá bá wa báyìí? NIN tí wọ́n ń bẹ̀ yẹn, ó ti jẹ́ kán mọ iye àwọn tó wà ń lù. Tó o bá ṣẹ̀ṣẹ̀ wọ̀lú lẹ́nìí, ọ̀ ń lọ ṣe straight ni.
Tó bá lọ sí store.
Torí ò ní ṣe kankan láì rẹ̀ kó ṣe.
Tó bá lọ store tó fẹ́ ra nǹkan wá, sọ yẹ ẹ̀yin tẹ́ ń gbénu ilé mẹ́.
Yes, wọ́n á ti mọ gbogbo ẹ̀.
Address.
Ok, ìjọba tó bá nìyẹn, ṣé kò ní létò fáwọn aráàlú?
Of course yóò ní.
Ẹ láago.
Gẹ́rẹ́gẹ́ láago 9 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
Ṣé kò ní yàtọ̀ sí pé nípínlẹ̀ Ọ̀yọ́ o, ẹgbẹ́ WWW lẹgbẹ́ wa o, ẹ wá mọ register èèyàn ọmọ ẹgbẹ́ o, èèyàn 50 million lọ Register fún ọmọ ẹgbẹ́ o.
Ni mo register o. Mo náà rí.
Ṣùgbọ́n nígbà tí a fẹ́ dìbò, èyí tá àtàràlú àtọmọ ẹgbẹ́ tó dì Ìbò.
Ẹ gbogójì.
Fraud ni.
Ìbò 40,000 péré la rí. Àwọn àbẹ̀rẹ̀ pé sọmọ ẹgbẹ́ tó register gangan tí ó dìbò fẹ́gbẹ́ ni.
Gíní jáde ni Fraud ni.
Fraud. Wọ́n ti rig election from the registration, party registration period.
Wọ́n ti Wọ́n ti plan rigging.
Èmi bá sọ pé ó yẹ ká lọ understudy wọn bó ṣe ń ṣe ń bẹ̀ yẹn.
Farabalẹ̀, understudy wa mẹ́rin gbàtà tí àwọn tó any of most of our leaders, they live there, they dwell there and they come here.
Yàtọ̀, ó yàtọ̀. No, ó yàtọ̀.
Ṣé wọ́n fẹ́ kó yín lọ ṣe understudy?
Tó bá ní kán lọ sí under.
Àwọn wọn fẹ́ lọ understudy?
Ah, irú system tẹ sọ́nsìn, ṣé ó ti.
Tó àwọn leaders ò mọ̀, àwọn senator lọ jọ.
Ṣé àwọn ọbẹ̀ sábà máa wá wà?
Ọ̀pọ̀ wọ́n lè mọ̀ o.
Ṣùgbọ́n
Fẹ́mi, no, they go to understudy, they go for training, they go for many things. By the time they come back, òdi ẹ̀ ní wọ́n máa gbé wá.
Bẹ́ẹ̀ ni, láti extort wa làwọn á gbé wa. fún ara gbogbo àwọn ètò yẹn láti dẹ aráàlú lọ́rùn ní tiwọn.
Wọ́n kàn wo ni pé ṣé social welfare packages kò sí ni? Some of they go to UK, they know how social welfare packages work. Tọ́ bá débi yìí, òdi ẹ̀ ní wọ́n wá síbí.
Ẹ wá, ẹ tún máa gbọ́ o, lẹ́yìn tá a wá ṣe 10 naira tán, a tún ṣe BVN. Wọ́n mọ ilé wa, wọ́n mọ gbogbo ẹ̀, wọ́n gbogbo details wa, wọ́n á record ẹ̀.
Ṣé stop crime?
Nítorí kíni abíwọ́n pé torí kíni? Torí kó wa mọ̀ bá wọgbó.
Ẹ kọ́ mọ́ bá korí corruption.
Corruption.
Ẹ nílé
Ṣe é wá mọ adúrú àwọn tí owó wọn ń disappear ní báǹkì dòní?
Tí wọ́n dẹ̀ rí nǹkan kan ṣe sí.
Ṣe bí báǹkì míì, àkáǹtì míì lówó yẹn ń lọ. Ìgbà tí èsì pé wọ́n gbé bọ̀ wọ báǹkì wọn kówó lọ, ṣé bí wọ́n gbé látàkáǹtì tẹ̀ntẹ́ ti gbé sí àkáǹtì ẹlòmíì ni.
Wọ́n gbé sákáǹtì míì.
Ẹ̀ẹ́dẹ̀ gba BVN, ṣé ẹ̀rí ẹni yẹn trace ni tó fi jẹ́ pé gbogbo ohun tí àwa ń ṣe wàhálà fún Kò wá lérè kankan.
Kò lérè kankan.
Ẹ wá ní pé ibo là ń lọ, ẹni ibo là ń lọ. Pásítọ̀ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, bòró tán sọ yẹn, tó ọ̀bà róúnjẹ jẹ, tó wà tí ò sí nǹkan kan nínú ilé, ó lè pé bòró rẹ̀, wọ́n ti mọ àdírẹ́sì ẹ̀, tó bá sọ báyìí báyìí báyìí, wọ́n ò gbóúnjẹ wá fún ọ at that time. Wọ́n létò fún àwọn èèyàn wọn o.
Kì í sì ṣe pé wọ́n gbóúnjẹ fún yàn 10, wọ́n lè yàn 50 la gbóúnjẹ.
Rárá o, wọ́n ti mọ iye àwọn tó wà nínú ilé.
Ẹ jẹ́ ká ṣe báyìí.
Wọ́n ti system, wọ́n ti track wọn.
We may not be able to do that in Nigeria because of our explosive population.
Oh, no, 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 no.
No, ẹ máa gbọ́, pastor. Ẹ mọ̀ pé population
No, it's not the issue of, máa gbọ́, máa gbọ́, population, máa gbọ́. Kí ni essence of NIN tá a ṣe is to collect the data of the people and to ensure development ó take the right course. Tá a bá sọ pé ẹ̀yin mélòó lẹ̀ ládùúgbò yín, wọ́n wo iye school tó yẹ kó wà ńbẹ̀, iye ọjà tó yẹ kó wà ńbẹ̀. These are the things láti fi advance area yẹn, and that's the essence of knowing the population of each place and where people live.
Láti fi advance area
Máa gbọ́n tí mo sọ fún ẹ.
Bẹ́ẹ̀ Sọ́nsìn ẹ pé kò possible kí n débẹ̀ lẹ́nìí, according to the sọ́nsìn pé ìjẹ́ bá débẹ̀ lẹ́nìí torí láti lè transact, máa lọ register. Do you know pé bá a ṣe ń sọ̀rọ̀ Nàìjíríà tí mo jókòó, a lot of people ní NIN débi pé gọ́ọ̀mẹ̀ntì ó plan fún wọn?
No, I disagree. You know why they don't have it? Mo ní example kan ní Oríyọmí Hamzat farm. A rí iṣẹ́ kan tó ṣe, a fẹ́ gba bricklayer, carpenter, welder, electric, àwọn tó mọ̀ sí wiring ilé, a fẹ́ gba àwọn ṣiṣẹ́ ní multinational company. I got the offer. Wọn ní náà kankan, ṣùgbọ́n that company will not pay you by cash, and wọ́n fẹ́ a fàyè lẹ̀ fún intermediary. You have to collect your money straight. Now what they need is your account number, NIN, BVN ẹ.
Téèyàn fi Gbogbo ẹ̀ wọ́n sàn sí.
And may I tell you that 90% àwọn èèyàn mi tí mo ti ń sọ fún kán register láti join, wọ́n register.
Ṣé ti rí tí wọ́n.
Wọ́n àti rí, àti rí, àti rí. Wọ́n wá débí, àwa níta nídìí ní o, iṣẹ́ yìí ó ti ready o, níta nídìí ní. You know what? Within 2 days, gbogbo wọn náà ṣe tán ní lọ́wọ́.
Wọ́n lọ ṣe.
Ẹ fẹ́ fààyè pé tí necessity bá wà, everybody ó lọ sí.
That is it.
Should we wait for necessity?
No, something will force you to do it.
System yẹn ló máa ṣe.
Okay, ìgbà tẹ́mi débẹ̀ sọ̀rọ̀ pé máa ṣe tí o bá jẹ́ pé it is needed, I inconvenience myself to make sure that it is done.
Tán bá di school Wọ́n sọ pé inú fọ́ọ̀mù school ẹ̀, fill NIN mummy àti daddy ẹ̀ síbẹ̀.
Mo ní láti lọ bọ́ nǹkan lọ sí nìyẹn.
Ló bá tán.
Wọ́n ṣe. Ok, ìbéèrè ni pé àwọn tó ṣe gan Nàìjíríà ṣe Kí láǹfààní tí wọ́n rí?
Kí láǹfààní tán?
Kí la fi deprive àwọn tí wọn ò ṣe, tí wọ́n fi mọ̀ pé àwọn ní láti ṣe?
Kò sí.
Because ìjọba need ẹ̀ láti fi ṣètò fún wa, láti plan fún wa.
Láti fi plan.
But ǹjẹ́ ìjọba gan ní plan fún wa? Ǹjẹ́ wọ́n mọ̀ pé wọn ò ṣe? Ǹjẹ́ àwa tá a ṣe gan, ìjọ wọ system, ìjọ àrí lò ń gbà rí lò? Ǹjẹ́ àwọn méjì ọmọ lo nọ́mbà kan?
Ìyẹn lè mú ara ẹ̀.
Ah, so ẹ ti check ẹ ni.
Kí ló fa BVN? Kí ló dé tó ń gbówó wa lọ báńkì tó bá yẹ pé àwọn kìnìún yẹn ó right? Kí ló dé tó ń padà fi fóònù pè wá nísìnyí tó fi ń gbá wa? Tó bá yẹ pé registration tẹ́ ṣe ó work, tó fi ń gbà wá, tá a wá tún lọ san ọ̀pọ̀lọpọ̀ owó fún tracking lọ́dọ̀ àwọn ọlọ́pàá, ṣé kò yẹ kí connect kìíní yẹn mọ́ Nigerian Police Force, NSCDC, DSS?
Yes.
Kó yẹ pé tó bá mú case dọ́dọ̀ àwọn yẹn, wọ́n trace wọn straight ni.
With the touch of the button, wọ́n rí data gbọ́ àwọn yẹn bẹ̀.
Wọ́n gbé
Ẹ tún jẹ́ gbé kan fún yín sà. Nígbà tí mo dé London, wọ́n sanwó fún limousine, àmọ́ tó gbàǹgbà yẹn tó máa gùn yẹn, pé òní yóò gbé mi lọ sí event tí wọ́n ti fẹ́ ọ̀nà mi. Ẹni tó gba owó lọ́wọ́ wọn, 419 ni.
Ní
Ní London. Mo sì ní picture lórí fóònù mi.
Ṣé èbó ni?
Èbó àwọn èrò ṣe ẹ ti mọ̀ wọ́n.
So ṣe èbó gidi ni.
Wọ́n ṣe èbó gidi. So kò wá nígbà tó tó time, wọ́n ń pè ó ló ń bọ̀, ó ló ń bọ̀. Wọ́n sáré organize for another one, ó gbé mi lọ. Transfer kú ni, kì í ṣe cash. Immediately náà report ẹ̀. Ọjọ́ kẹta tá a parí tá a ṣe,
Ni wọ́n track ẹ nìyẹn.
He was arrested tó náà block account ẹ̀, wọ́n dẹ̀ trace ẹ̀. Our money was returned immediately.
Ó dààmú fẹ́ kún bí.
Ó wà wọgbó then yóò tún á máa face ìjọba. Reason tó ní láti ṣe bẹ́ẹ̀. Ẹ dákun, ta ni ọ̀ràn ọ̀ lọ́wọ́ gbówó ẹ bá bu ọgbà tó ọgbà tó ni. I have so many cases ẹ̀ tó yẹ pé àwa la ṣẹ̀ṣẹ̀ ń bá wọn gbowó. A ní oní 18 million, oní 50 million, oní 300 million cases tá à ń bá wọn gbowó wọn padà díẹ̀díẹ̀, ó wà níbí. Torí pé wọ́n tẹ́ bá lọ sí ọ̀dọ̀ àwọn agbèfọ́ba, tí ẹni tó gbé owó yẹn tó bá fi lè rí díẹ̀ nínú owó yẹn, agbèfọ́ba ní ọgbà wọ́n mọ̀ dààmú ẹni tó ní owó ni, kò ní padà rówó ẹ̀gbà.
Bẹ́ẹ̀ni, yóò tiẹ̀ ní percentage.
So are we moving towards that direction or another direction?
Is the system favourable?
Gbogbo policy táwa ń gbé jáde- No. Gbogbo policy táwa ń gbé jáde, eléyìí tó máa benefit individual ni.
Down low báyìí. So we have institutional failure.
Bẹ́ẹ̀ni, we have systemic failure.
Bẹ́ẹ̀ni.
N tó kó bá wa ń bí nìyẹn, n tó kó bá wẹ́. Mo pray pé kọ́lọ̀ ń fáwọn.
Pray kọ́ o, pray kọ́ o.
Kí ni wàá sọ?
Ìfẹ́ pray kọ́ o.
Kọ́lọ̀ ń ṣí wọn lójú kó jẹ́ ká lè ṣe nǹkan tán lè ṣe.
Pray kọ́ o. Pray kọ́ o.
Àwa ni ká.
Pray kọ́ o. We look down before we look up.
Bẹ́ẹ̀ni.
Pray kọ́ o. We work towards it.
Aráàlú wá Aráàlú wá dàbí ewé ojú omi tó yẹ pé bí omi bá gbé lọ ni.
Romi romi.
Policy wọn wá ní omi tó ń gbé àwa káàkiri. We don't have directions anymore.
Owó ojú omi ò ní sinmi.
Wọ́n kàn lè ṣòfin kan nísìn, omi tí ń sàn lọ left, ó lè sàn lọ right.
Torí gbàgbàgbà ni wọ́n kàn máa gbá kiri ni.
So a kàn ń lọ káàkiri.
As long as ta bá rí òṣèlú bíi pé jẹ́ kí n lọ jẹ́ n lọ bu tèmi bá ṣe continue.
Because ẹ wo Ọ̀ṣun, look at Ọ̀ṣun, who is at receiving ends now?
Aráàlú náà ní báyìí náà, aráàlú náà.
Gbogbo ara mọ̀ pé ìdájọ́ ilé ẹjọ́ Supreme Court, High Court, Appeal Court kò clear tó.
Ó sọ pé Ó ní kí wọ́n padà sí àyè wọn.
Ó sọ pé kí ni? No.
Ó yẹ kó conclude ẹ̀.
Kò ní kẹ́ padà sáyè wọn, kò ní kẹ́ padà sáyè wọn. Ó yẹ kó sọ ni, ó yẹ kó sọ ni pé they to return.
Bàbá wọn mọ̀ fi ambiguity yẹn
Wọ́n mọ̀ why the ambiguity? We are at receiving end. Ambiguity tí wọ́n fi sí yẹn, wọ́n fẹ́ kán máa argue, kí wàhálà máa ṣẹlẹ̀, káràlú máa tẹ́rí sí.
That is it.
Yes now, okay, another thing ni pé káàtì ẹ̀ níyẹn ni wọ́n padà bẹ́ẹ̀ bó yẹ. Ẹ dákun, ṣe bí law school kan náà, bí ó bá jẹ́ pé ẹyọ kan, ṣe bí law school ni wọ́n jọ lọ, ẹni ọ̀dájọ́ ń bì àtẹni ọ̀dájọ́ ti high court again.
Ẹ jọ ẹ.
Àwọn lọ́ọ̀yà méjèèjì tó ń sojú lọ́nà méjèèjì, ṣé bí law school náà jọ lọ? Ok, kí ni wọ́n ń tú òfin Nàìjíríà, Nigerian constitution? Why the ambiguity all the time?
Nigerian constitution kan náà tú.
Òṣèlú náà tú.
Personal interest òun ló override the reason.
Wọ́n lọ tú.
When your personal interest overrides your reason, ẹ mọ̀ gbọ́, mo lè mọ̀ create ambiguity.
Kí ni kéèyàn fi rọ́nà?
Kí n fi lọ́nà lọ. Ẹnìkan lè mọ̀ pé òun jẹ̀bi pé bóòlù ẹ ti fẹ́ da kínní irú ẹ mọ̀ rí, the judgment will become ambiguous. Á fún yín ní leverage láti hùwà tẹ́ ẹ bá fẹ́. So when a judgment becomes ambiguous, it has given room for chaos and anarchy. Judgment ò gbọ́dọ̀ wà ambiguous. It must be clear and distinct. But what do you have in our judiciary? They create lacunas unnecessarily.
But election ti wáyé, wọ́n dẹ̀ ti win ní gbogbo ẹ̀, torí wọ́n sọ pé popularity ló jẹ́ káwọn win, like ntẹ́ni tó ń bá mi sọ̀rọ̀.
Election wo ló wáyé?
Election ti wáyé.
Ṣé tọ̀sùn? Ó ti wáyé, just like the way tó fi máa ń wáyé.
Wọ́n dẹ̀ win gbogbo ẹ̀.
Ẹ bó ti máa ń win náà nìyẹn. Àwa ti mọ̀ tẹ́lẹ̀ pé ó ti máa ń win yẹn. Wọ́n là ń sọ, à ń ṣe analysis bí ni, kì í ṣe wọ́n yẹn la fẹ́ sọ.
Àló sọ reason torí èmi níbo lẹ.
Àti ẹ̀tún gbọ́ pé ẹ̀ tí wọ́n dá padà yìí gan, yes or no ni wọ́n.
Na no, yes or no.
Nígbà wọ́n fẹ́ yàn wọ́n, wọ́n ti ń dá padà.
Àwọn tí wọ́n dàgbà, yes or no ni wọ́n nígbà yẹn, yes or no.
Lẹ́yìn tí ìjọba tó yàn wọ́n tí ó dìbò tí ò wọlé.
Ni wọ́n sáré ṣe.
Àwọn illegality làwọn náà.
Ẹ dúró, wọ́n win.
Illegality làwọn náà.
Illegality làwọn náà, farabalẹ̀ fẹ́.
You know that. Ẹ má confuse wa.
You can't build something on nothing. Kò ṣeé ṣe kó build something on nothing.
Illegality làwọn náà.
Illegality upon illegality.
As at that time, tó bá jẹ́ bó aráàlú ni, APC cannot win.
Because wọ́n ti lose election.
Because they have lost the election.
No.
The same people that They have lost the election.
Wọ́n ti lose election.
Wọ́n lè má win gbogbo ẹ̀ tán ni.
Ẹ wọ́n lè má win gbogbo ẹ̀ tán.
Yes, also why tán win gbogbo ẹ̀ tán that time? Why?
Ìtẹ̀mí ni mo sọ lálẹ́ àná nù pé bó lẹ ṣe wá win gbogbo ẹ̀, ó wá ní pé ṣé mo pé nígbà National Assembly àwọn làwọn gbà, nígbà House of Assembly àwọn làwọn gbà, ẹyọ kan ni wọ́n rí.
Ìyọ́sìn mi so gbogbo ló dá gbogbo councillor tó àti gbogbo ẹ̀ náà.
So ibi tí wọ́n ti rẹ́ ọkàn yẹn náà, wọ́n padà dìbò fún PDP, àbí?
Wúù, níbi tí mo lọ gan, Ìrágbìjì gan ẹ̀ tó wá padà wọ́n Borípẹ́ local government ní APC kan ti wá ní House of Assembly. This time around kò tiẹ̀ wá ní kankan. Then èyí tẹ́ ẹ̀ ṣèjọba bọ̀ láti bí ọdún 2, ààrẹ ní tẹ́ ẹ ti sẹ̀ tí ó ní lálẹ́ àní dìbò fún yìí tẹ́tẹ̀ lùsì níwájú ilé ẹ̀, ẹ̀yin lẹ clear gbogbo ẹ̀.
N tà sọ kọ́, ẹ padà sọ̀rọ̀ àwọn APC náà.
Àwọn The yes or no.
Àwọn tí wọ́n ní wọ́n dá padà yìí, lẹ́yìn tí wọ́n di ìbò Tí ìjọ gómìnà wọn, the sitting
tán.
Tó lose.
governor Tó lose, tó fi dìjálẹ̀, ẹ̀yìn ìgbà yẹn lẹ wá organize local government election.
Tó lose. No, wọ́n organize kangaroo kangaroo election.
No, it could be done- it could be done- Ẹ dúró, it could be done at any time.
No, My No, my brother, it's an aberration.
No. No.
Ìgbà tó ti lose election, you are already out of office.
Ah, ah, you are still a governor ti that Irọ́, you are still a governor.
Èdè governor wo ni?
Irọ́, you are still a governor.
Ṣé ẹ mọ̀ pé tó bá wà lórí ipò, tó wà lórí ipò, tó dìbò tí ò wọlé, interpretation ni pé wọ́n ti disgrace out of that office.
Irọ́, bàbá, n tó dẹ kó ṣe ni pé between 150 to kìíní kan days.
No, etí mò ń sọ ni ẹ kọ́, no, ẹ kọ́kọ́ dá ń béèrè yẹn, ẹ kọ́kọ́ dá ń béèrè yẹn.
Disgrace lẹ́yìn pé ní.
Is it not a disgrace?
It depends on the way you look at it.
Okay, what is your interpretation?
Okay.
Kí ni interpretation yín? Rejection.
It could be advancement. It could be
Okay, ìbéèrè mi wá ni pé ó wà lórí ipò sẹ́ẹ̀, ó dìbò gómìnà, wọ́n ti disgrace ẹ̀, ọ̀ wọlé, because as at that time you know it's a big slap on you. You get it? Ìjọba ẹ̀rọ wà lókè o, ṣùgbọ́n ní state ẹ, wọ́n ti sọ fún ẹ pé Wọ́n nífẹ̀ẹ́ mọ́, ó ṣe dáadáa, ó ti sẹ̀wọ̀n.
You lost gallantly.
Ẹ wá máa gbọ́, ẹ̀yìn ìgbà yẹn lọ wá dìbò local government.
Ló wá clear gbogbo ẹ̀.
Ó wá clear gbogbo ẹ̀.
Yes or no?
Ẹ wọ́n ní bínú.
No, ó wá clear gbogbo ẹ̀. Answer my question. Be faithful to that answer, to that answer, please.
Bíná bá kú. Bíná bá kú. Bíná bá kú, àfẹ́rù bójú.
Eru eru eru.
Iná ìlà afẹ́fẹ́ fi fẹ́ eru lọ.
Atẹ́gùn ni ó gbé lọ.
Ìlà afẹ́fẹ́ fi fẹ́ eru lọ.
Níbo mo lè kọ sí ní.
So, illegality, Generally, àtàwọn tí wọ́n ń wá legal way láti legalize illegality wọn, àti àwọn táwọn náà ṣe tẹ́lẹ̀ yìí illegality with another name takule
Illegality. Illegality. But
Ṣẹ́rí
pé Ọ̀ṣun State is illegality.
Ṣẹ́rí sir, téèyàn kan bá perpetrate illegality, you follow due process. There are procedures láti correct illegality, and the procedures ni pé you go to the court and the court will give you a leeway To bọ̀mọ̀bọ̀ Fẹ́mi, to correct that illegality.
Kóòtù.
But when the court tó jẹ́ the arbiter of the people, The arbiter of justice tẹ gbẹ́kẹ̀lé, tó fún ní ambiguous judgment, they will begin to question the integrity of the judiciary.
justice gbogbo ẹ̀.
When different judgments will come from different courts, you begin to wonder, are they really working for the same thing? And that is why we are looking at the state judiciary as a kind of a stooge.
They are the working working
They are kind of a stooge of the sitting governor. Stooge ni wọ́n. Are you getting what I'm saying? It's like yesterday I was talking about àwọn kan, wọ́n kàn mú wọn ní kinní kan, wọ́n lẹ́ni ẹ wọ́n threaten ẹ̀, we take you down àti ní mobile court nísìnyí. So mobile court ẹ níyẹn, is it to now To oppress people?
to oppress people?
You judge people mobily.
Without their representation. Ìta ló ti ń lérí, a máa gbé lọ mobile court ní àti ní mobile court tó bá débẹ̀ gan.
Ìyẹn ti win already, ó ti win already.
So the mobile court tẹ dálẹ̀ yẹn, ṣé láti oppress àwọn èèyàn ni?
Àbí láti.
Sáwọn èèyàn ní right láti plead cases tiwọn náà? Tẹ́ bá ti mọ débẹ̀, ṣé ọ̀rọ̀ tí ló wà ló stand against tiwọn? Ṣé you understand? So these are the kind of country we live in.
But pastor, àwọn tí wọ́n help mi ní time tí mo fẹ́ ṣe election, mo dẹ̀ ti wọlé tán, mo dẹ̀ mọ̀ tí gbogbo wọn béèrè fún, àwọn kọ̀ọ̀kan béèrè fún gbà tí.
Ní àwọn tó help ẹ o.
Ẹ náà tó help mi, mo dẹ̀ rí pé majority of them, wọ́n béèrè fún pé àwọn fẹ́ da alága council, wọ́n fẹ́ di council.
Ọ̀daràn gbogbo yín.
Ẹ dúró.
Ọ̀daràn.
How do I compensate them?
Ọ̀daràn ni yín.
Okay, ọ̀daràn kọ́. How do I
Ṣé wàá compensate wọn to begin to rule people, to begin to make decisions of that the people? Àwọn nìkan máa ṣèjọba lórí àwọn èèyàn kán make a decision.
Tó bá jẹ́ pé ẹni bí lẹ́ńtọ́ fẹ́ compensate yẹn ní local government yẹ.
Nígbà wo ló dẹ̀ níbi? Ṣé gbà tó ràn mí lọ́tàn àbí ńgbà tí?
Kó tó ràn lọ́wọ́ gan, ẹni bí ni kò dá lọ́wọ́ àwọn kò dá lọ́wọ́ àwọn local government tó ti jẹ́ pé ó wà torí pé ó fẹ́ compensate ẹ̀, wà wá gbélé wọn lórí.
tó lè ṣe fún náà. Ó ṣe pé
No, ẹ jẹ́ tì mí o.
But ìbò gẹ, ṣé ìbò election tí compensation ni?
Ṣé ẹ mọ̀ ní ẹjọ́ ọgbọ́n? Ẹ máa gbọ́ mi o. Nígbà tójú ń pọ́ngún, àwòdì bàrà o. So ó wá yá, màá wá deviate kúrò nínú nǹkan tá a jọ ṣe.
Sọrí bọ̀bọ̀ Devil's advocate.
No, ẹ wá o, ohun ẹ jẹ́ àjọ Ojú pọ́ngún.
Ojú wo ló ń pọ́ngún?
Ah, bàbá tẹ̀yẹ̀ bá wá ìbò, kò sí ní èèyàn lè fi wá o.
Ojú pọ́ngún.
Mo wá wọlé tán, èèyàn ràn mí lọ, ó dẹ̀ ní alága council yìí ló ń fẹ́ dà. So the next thing.
So alága council tí ò ní administrative, tí àgbà iṣẹ́ tí ò ní administrative sense, tí ò ní administrative acumen, tí ò ní anything.
Èmi ní fi sense rẹ̀ sí ọ̀nà wo ló fi wúlò fún mi? Èèyàn ló ní ìdí owó ẹ̀ ní kò.
So wàá fi life àwọn èèyàn sọ́ńdàrú èèyàn bẹ́ẹ̀.
Bàbá.
Ní kó lọ gbin flower, kó fún lówó kó gbin flower, kó get out of the place.
Irọ́, Ìrágbìjì ní ògbìn sí ni àbọ̀bàgùn ní ògbìn flower sí. Èló ni ó fẹ́ panu flower?
O lè fún lówó kó máa lọ nà, ó ti compensate.
Ẹ gbọ́, èlò ló fẹ́ panu flower? So oúnjẹ náà lọ.
Oúnjẹ ni.
You don't give people money. Wọ́n ń dòlò owó politics pé ó yà wá kó irọ́, ó máa ní level kan ẹ̀ á tì í síbi kan lẹ́yìn tí máa mówó jáde. Bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyẹn. So kí ni kí n fi compensate wọn? Ìdí tí bó ṣe wáyé nu. Ah, so tí n bá ní wọ́n máa lọlé, tó bá dijọ́ mi, mò ń padà bọ̀ wá sọ́dọ̀ wọn bí n bá
So the people here ti wálé, you now rape the citizens of their rights.
Ẹ dákun, kí láǹfààní citizen?
Ah.
Àmọ̀ tí rògò.
A ti bẹ̀rẹ̀ gan ni. Ẹ dákun, èmi làǹfààní.
Ṣé pé Citizen wà fún kan fìyà jẹ àbí?
That's all. Kí ẹ ṣàǹfààní.
Citizen wà fún kan pọn lójú.
Tí n bá oppress citizen, ta ni màá oppress? Ah, ṣé màá bá ìsanwó school ọmọ yìí? The next thing ni pé àwọn tó dúró tì mí ń gbà yẹn tán máa ń kára àwọn tí mo sọ fún yín náà, mo léèyàn gba scholarship, ó dẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ ẹni yẹn gbà ẹ ṣe lágbájá ìní dárúkọ ẹ̀. Ibi tó dẹ̀ ti náwó scholarship yẹn síta, alájà jókòó, alájà bá béèrè pé, ah, ṣé kìí ṣe pé ọ̀dọ́ mi náà wọ́n ní àwọn tó rí ọmọ mi ni wọ́n fún ní scholarship.
Ah, ńgbà àbò ẹ mọ ohun tó ṣe ni.
Lẹ́yìn Ó ti tán. Wọ́n ṣe gba kí ni ọmọ yẹn ò lọ o.
Ọmọ fi wá ṣe yẹ̀yẹ́ nígbà àbò.
Wọ́n láwọn kọ́ ní káwọn ló yín mú pọ́nì ìrànù làwọn ibẹ̀ wọ́n ti gbà sílẹ̀ o. Sincerely, woman yẹn sunkún ẹkún ràn mọ́. So the only way to compensate, tí ìbá ṣe pẹ́ nìyẹn ní value for education tó ṣe wá pé ẹ mọ̀ jẹ́ kó ọmọ jókòó sílé lọ́wọ́ nìkan ti ní pé ẹnìyẹn náà nìkan ṣe ni pé tó bá nìkan ṣe, ó yẹ kó gbọ̀nà ẹ̀bùrú lọ sí rẹ́ nìyẹn lọ́wọ́. Ẹ understand me?
Rárá o, kò lè gbọ̀nà ìbúrú lọ́nà lọ́wọ́.
Olóṣèlú ni Fẹ́mi.
No, without letting that person know.
Kò lè, inú ti ń bí òun náà náà, tí gbogbo èèyàn bá yín mú sí bẹ́ẹ̀ sí ó wọlé ni.
Mo like ìjẹbi tẹ́ tó lọ.
Yes, now.
Kò tún fẹ́ tó káńtà mi tó sọ̀rọ̀ àwọn olóyè kẹ́ni iná ó ní yóò kàn sẹ́wọ́ sílẹ̀.
No, àwọn tó lè ràn lọ́wọ́ pọ̀ nú àwọn tó jó tẹ̀ lóun náà náà.
Ṣe rí pé ọ̀nà táàbí compensate ara ló
No, ìyẹn yàtọ̀ sí ìbò, ìyẹn yàtọ̀ sí pé a fẹ́ dìbò.
Wọ́n dìbò náà, ṣé wọ́n láwọn ò dìbò?
No, you don't get it. It is even wrong. Ọlọ́run gan ò fẹ́ kí àwọn kan kí wọ́n tẹ̀lé ẹ nígbà àpọ́njú ẹ.
Kéèyàn wá kúrò lọ́dọ̀.
No, kó wá rí àǹfààní kan, kó wá mọ̀ fún wọn, kó wá jẹ́ pé àwọn tí ó tẹ̀lé ẹ nígbà àpọ́njú yẹn ló wá fún, káwọn náà dẹ̀ nílò dá same àǹfààní.
Ló wá fún. Kódà. Kódà.
Kò dáa.
Inú mi dùn. Inú mi dùn fún.
No, irú scholarship yẹn, ẹni yẹn ò deserve ẹ̀, àyàfi tó bá jẹ́ pé nínú àwọn ẹ kò yẹ kán fún èmi náà ò ní fún ẹ.
Fún ọ, wọ́n fún o.
Ẹ má wò pé bóró yọ mí, èmi náà wà nù ẹ tí ò ní fún rú ẹ, àyàfi tí n bá wá wò nínú gbogbo àwọn tó tẹ̀lé mi tí ọ̀sẹ̀ tó ní dẹ̀mí ní waste scholarship yẹn, màá wá pè é lójú àwọn tó tẹ̀lé mi yẹn pé ní kò ṣe tiwa ń gbà yẹn ni, ó lè padà ṣe tiwa.
Tí ẹ bá rí yàn.
Ní ìsìntọ́ ẹ pé Ẹ náà onìkan ni ló nídìí ẹ̀ báyìí.
Láti fi wú. Ẹ ti wò ó pé kò sẹ́ni tó nídìí.
Ẹ òun ló nídìí ẹ̀ báyìí, ẹ jẹ́ ká fún un, ẹ má jẹ́ à waste ẹ̀, òun náà dára wa. Àwọn èèyàn kan bàjẹ́.
Ẹ parọ́.
Wọn tí ó bá tẹ̀lé wọn gbà náà, kí ni tó ń yín mú sí wọn sí? Kí ni ń pè wọ́n ló ń ranù sí?
Ó pè wọ́n bẹ́ẹ̀ o.
Kí ni ń fi wọ́n ṣẹlẹ́yà sí?
Ó pè wọ́n bẹ́ẹ̀ o.
Ó lè fi wọ́n lẹ̀ kó má tẹ̀lé wọn, kó dẹ̀ tó má sọ sí.
Bọ̀ kó má tó discourage.
Ẹ kó má tún discourage wọn. Bó ṣe ti wà yẹn, ó lè má ṣe kankan o.
Kò sí ẹgbẹ́ náà.
Èyí tí o you see now, ó lè má ṣe kankan because ẹrú ẹnìyẹn náà, àwọn tó tẹ̀lé wọn, àwọn gan ìtẹ̀lé ìrí wọn máa ń gbà mí gan, ó kún ntẹ́lómi fi tẹ̀lé kó wá mọ̀ sẹ́ni kankan lẹ́yìn ẹ̀, so kò yẹ kó let down àwọn tó tẹ̀lé náà.
Kò sí Kò sí. So eléyìí náà tèmi náà wọ́n sọ nípa Baba, compensation is compensation.
It's different. A fẹ́ dìbò, ìbò, ìbò, ìbò.
Là ń sọ,
Comrade Fẹ́mi Babalọlá, àwọn tí ó ṣèjọba lé wa lórí, àwọn tí ó wà ń bòrò wa.
Ó fi position leadership compensate èèyàn tí yóò dẹ̀ ní traits of leadership.
Pastor.
Kò ní traits of leadership.
Pastor.
A dẹ̀ fi a dẹ̀ àfihàn sí position of leadership who does not have leadership traits.
Ẹ jẹ́ n get yín.
Àwa fún ẹnìyẹn bẹ́ẹ̀.
Ẹ ṣe identify ẹni tí ò ní leadership.
Báyìí gba èso wọn láfi mọ̀ wọ́n.
Èso owó.
Antecedents wọn, ibi tó ti ń bọ̀.
Ó yẹ kó dáa níbi tí ẹ ti fẹ́ yàn. Yes, ó yẹ kó dáa, ó yẹ káwọn èèyàn náà máa pòǹgbẹ rẹ̀. Ọ̀ràn yẹn ni kó dáa.
Chairman, Olóṣèlú mélòó ló dá lágbolé?
Àwọn tó dáa pọ̀.
Ẹ fún wa
Àwọn tó dé pàwọn èèyàn gan-an náà sọ pé wá, no, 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 no.
Tí wọ́n ní pé tí wọ́n ní kán lọ dìbò.
To be Máa gbọ́, kò di candid. Ẹ má jà generalize.
Mélòó ló olóṣèlú mélòó ló dáa?
Àwọn tó dáa pọ̀ gan, please.
Ẹ máa gbọ́ bẹ́ẹ̀ ṣe sọ.
Àwọn tó dáa pọ̀.
Wọ́n fẹ́ sọ pé all, wọ́n sọ pé percentage yẹn ga gan.
Oh no, pé ló ga, mo ní wọ́n wà, wọ́n dẹ̀ pọ̀ díẹ̀.
The same thing.
So you can't say ẹ má jà generalize ẹ.
I'm not.
There are so many of them that are righteous, that are upright.
Olóṣèlú mélòó ló dáa ní
Let me use the word uprightness.
Níbo?
Máa gbọ́ tán then discharge duties wọn appropriately. Oh, I want to go into politics.
Gbogbo gbogbo wọn kọ́ ni ò dáa o.
Èmi farabalẹ̀ fẹ́mi fẹ́mi, I want to go into politics. If I want to go into politics, are you going to tell me pé mi dá mi ní focus?
Ooh, ẹ dúró, pastor.
Are you going to say pé èèyàn burúkú ni mí?
Ọmọ tí ń sọ, ẹ máa gbọ́ bí tí ń lọ o. Ẹ máa gbọ́.
Mo lẹ́gìí. Ẹ wá bọ́ pé local government dá àbúrò ló dá lọ ńgbà tá aláwọ̀ tó dáa tó pọ̀. Kí ló táwọn tó dáa tó pọ̀ tó ń bùrú ọ̀dọ̀ wa ṣe káwa náà kó ṣe pé kí n jókòó nu lé mi lórí kí n pápá dákun.
Àwọn lè ṣáàdà.
Iná ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tí comrade ń sọ gan nìyẹn.
Ṣe pé òye ẹni wọ́n fẹ́ wà mí káàkiri.
Wọn lè ṣáàdà.
Exactly. A mọ̀ pé bàbá, ah, ok o, Pastor Ṣẹ́gun Ògúngbà yẹ wá lọ máa kí ni àmọ̀ pé ṣe dáadáa.
Ó gbọ́, Pásítọ̀ Ṣẹ́gun Ògúngbà yìí, mo sì fẹ́ dìbò fún kí ló ti ń pè náà?
Local government.
Federal rep.
Federal rep.
Sọ̀ǹgbọ́, ó sì wá bá mi pé ìbò tẹ fẹ́ di yìí o, ó fẹ́ ṣe mí lóore o. Mo ní ẹ̀, ó ní àwọn ọ̀fọ̀pá tó lè rèé tí bọ̀ lè bá.
Oníṣẹ́ bá gbé àdá fún mi látẹ̀yìn.
Àwọn oníṣẹ́ Tó lójú ogun ọ̀rọ̀ gbọ́dẹ́lẹ́.
Wà lójú ogun.
Ojú ogun.
N tó ní ló mú wá ń tiẹ̀. Mo sọ pé mo ní mo ní ó ṣe gangan irú yẹn kọ́ mo fẹ́.
Yeah, thank you. Tó fẹ́ lè lọ́wọ́. Owó ni ẹ.
Ìmí ní ah, mo like yín gan. Sẹ́rí kìíní tá a bá ti fi kan mú yín bá afẹ́ rí ni àwa gbé mi lórí igi ní òpó náà Tàbí orí life wire.
Àwọn tó bá tiẹ̀ gbé lórí. Ìyẹn ní ká jọrò tàbí àdájẹ́.
Mo ní ó ṣe ẹ ti rí nǹkan tí àwọn èèyàn, ẹ ti rí nǹkan táwọn èèyàn ní fún olóṣèlú rẹ̀.
Àbí kí ni?
That's what kò sí pé ah, mo kọ àwọn ìwé kan, blueprint kan wá o, ẹ jẹ́ ká study it that can help you. Kò sí blueprint.
Kò ní ẹ lè gbọ́ lálẹ́.
Blueprint ó lè blueprint ọjọ́ ṣá.
Tàbí kí wọ́n sọ fún pé ẹ̀sà tẹ́ bá débẹ̀, òye táwọn gbà ní òkú.
Blueprint kìíní kan. Àìká ìwò ká wò pé a ní ìdìmọ̀lú mẹ́rin tá lọ rí mọ́lẹ́ǹbì kan o.
Iye ìdí tó bá jáde ń bẹ̀rẹ̀ àwọn tí ó dìbò.
Àti ó dìbò.
A state honourable ó wọlé lọ́dọ̀ wa lérí àwa kan níbì kan. Nígbà tí state honourable yẹn dẹ̀ wọlé, àwọn tó campaign tí wọ́n bá wọ́n dẹ̀ lọ bá wọ́n pera wọn ní 21 people. Wọ́n dẹ̀ dọ́dọ̀ wọn ní kó jókòó, wọ́n máa fún ní furniture allowance, wọ́n máa fún ní wardrobe allowance. A dẹ̀ gbọ́ pé iye percentage báyìí ló máa jẹ́. Therefore, nínú percentage yẹn, ká pé 30%, mo kàn fi ṣe example, wọ́n láwọn gba 25.
Ẹ bí bò ọ̀nà tó gbàdé bẹ́ẹ̀ náà ló fẹ́ gbà lọ.
No, ọ̀nà wo ló gbà débẹ̀?
Àwọn náà.
Wọ́n lè lọ dúró de 25%, wọ́n láwọn máa gbà. Ìyẹn ó bú sẹ́kùn ni pé ah, tí ẹ bá gbà, kí ló kun lẹ̀? Ẹ̀yin nìkan lẹ fẹ́ jẹ́, àwọn yòókù ṣe wọ́n ní jẹ nǹkan ní àwọn yòókù ló lọ bọ́ ṣe báyìí, ló lọ bọ́ ṣe báyìí nígbà tó nídìí nǹkan báyìí.
Máa gbọ́, nígbà tó lọ bẹ́ṣù, tó lọ gbà nǹkan lọ́wọ́ èṣù, yóò gbà tiẹ̀ lọ́wọ́ ẹ̀ náà.
Definitely yóò gbà tiẹ̀.
Ok, ẹ jẹ́ ká kú gbà pé gbogbo wàhálà yìí ń ṣẹlẹ̀ látara Òfin Nàìjíríà, èmi wá wò pé àwọn ológun ló ṣòfin yìí ni àbí àwọn olóṣèlú?
Ológun ló ṣe, wọ́n pè wá náà kún. Wọ́n lọ Constituent Assembly.
A jẹ́ pé A jẹ́ pé àwọn ológun tó ṣòfin yẹn, wọ́n ríran rí kùlẹ̀kùlẹ̀ òṣèlú dáadáa ńgbà náà.
Ẹ ṣe.
Ó jẹ́ kí lacuna máa pọ̀ kán tètè bá wa ṣe o, nítorí pé local government election, kì í ṣe Ọ̀ṣun State nìkan ló ti rí bẹ́ẹ̀ yẹn, bí tọ̀sùn ṣe rí.
All over ni.
Except Abuja. Abuja nìkan ni orí bẹ́ẹ̀ ṣe àgbà INEC ló ṣe yẹn.
Ẹ ṣe state wo l'Abuja? Ẹ ṣe ní governor bẹ́ẹ̀ ni?
Ẹ bọ̀, wọ́n ní local government márùn-ún.
Ṣé wọ́n ní governor bẹ́ẹ̀?
Wọn ní governor.
Tí ló fa gbogbo wàhálà tá à ń sọ yìí?
Wọ́n ní minister.
Gbogbo wàhálà tá à ń sọ, ọwọ́ ta ló ti wá?
Ọwọ́ governor.
Ṣé mínísítà ọ̀tún bòdì ni tí bò ló gbé débẹ̀ ni?
Ṣé bò ló gbé débẹ̀ yẹn?
So, ah, ok, ṣé ẹ ti di pé a ti mọ wàhálà tó ṣẹlẹ̀ báyìí ń sìn? Tó yẹ kí tàbújá náà rí bẹ́ẹ̀, tó wá jẹ́ pé bò ló gbé governor débẹ̀, because insurance ni wọ́n fa àwọn chairman local government ṣe for their re-election.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ ṣe yà, ẹ ṣe.
Insurance and assurance.
And assurance.
So that wọ́n lè lọ ṣiṣẹ́ fún
Thank you. Wọ́n fi wọ́n insure their second term ni. So kò sí gómìnà tí ó wà lájúlẹ̀ kó jẹ́ pé opposition ni ó wà ní local government, so ó ti kú òǹjọba already.
Tàbí kán fi àwọn opposition kéde fún kó bá wọn bẹ̀. Bàtà bá gbọ́ràn sí lẹ́nu, owó local government wọ́n mọ̀ fi kérò jọ against the government.
Against the government.
Kò sí gọ́ọ̀mẹ̀ntì tí ó sì fẹ́ láìkí kó bọ́ opposition ṣiṣẹ́.
Yes, ní tó ṣẹlẹ̀ nìyẹn o. Kò sí àṣeyọrí kankan fún un.
But as it is now, no owó lè èmi rò ní o, mi sọ pé wọ́n ti sọ o, ó ṣeé ṣe kán mọ́ release allocation fún wọn.
Kò ṣeé ṣe, kò ṣeé ṣe.
A kànú pépà tó bá yá.
Kò ṣeé ṣe. Wọ́n kàn lè ìyẹn gan ti takò fin ìjọba ẹ no.
Àwọn èèyàn lẹ fẹ́ fìyà jẹ.
Àwọn èèyàn náà fìyà jẹ. Tí wọ́n ṣe ni pé wọ́n á padà sí No, òun kọ́ n tó fàjà kọ́ yẹn.
Kí ló fàjà lẹ́kọ̀ọ́? Ìjà
Creation of more local government ló fàjà l'Ékòó.
wọ́n dúró lórí yẹn, wọ́n dẹ̀ fi fún wọn lówó.
Yes now.
Eléyìí náà wọ́n dẹ̀ orí kí ni wọ́n dúró lé?
Wọ́n create.
No, ó yàtọ̀. Wọ́n create all the local government, they are legally created.
Ẹ máa gbọ́, I understand you. Mo sọ pé wọ́n dúró lórí yẹn láti fi victimize Lagos nígbà yẹn.
Ó yàtọ̀.
They could as well stand on this.
Ó yàtọ̀, ẹ má jà speculate.
Ó yàtọ̀, ó yàtọ̀, kò jọra wọn.
We will soon read it.
Kò jọra wọn. Nǹkan tó kàn lè ṣẹlẹ̀ ni pé àwọn méjèèjì.
Ṣé ẹ ṣàgbàgbé pé Fagbemi ló ń champion wípé ó yẹ kán tètè kọ́ mọ dá owó fún àwọn local government tó champion pé according to the law.
If it is true, máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́. If they did not follow the process, why bẹ̀rẹ̀ tán fi fún wọn fún local government lówó, wọ́n lè má fún wọn. If they discover that the election they held was an illegality, wọ́n lè má recognize wọn.
Mo kàn fẹ́ rántí kẹ́ rántí the only person tó ń fight fún àwọn local government pé kán mọ̀ gbọ́ ẹ̀ pé Lateef Fagbemi.
Wọ́n lè má recognize wọn. Máa gbọ́. Àní nǹkan tá à ń sọ lónìí pé if they can have a premise whereby kan sọ pé legality ni Nǹkan yẹn, wọ́n lè má support legality.
Ní nǹkan yẹn. So èmi kàn fi èmi kàn fojú yẹn wò ni
So ti wọ́n lè má support legality.
We will soon read it.
So, but ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé nígbà tí ò sí alága rárá gan, wọ́n rí sùn, wọ́n rí sí wọ́n release
Ẹ̀yàn pé
Irọ́ kí ni wọ́n fún wọn? Overhead cost nìkan náà ń gbà wọ́n. Wọn ò fún wọn ní owó iṣẹ́, owó oṣù wọn látòkè ni wọ́n fún wọn.
No.
Látòkè.
Wọ́n release owó sí state.
State ń gbowó wọn náà.
State ń gbowó.
Fún wọn ní wọ́n wù wọ́n. Kí ló ń sọ lẹ́nu?
State ń gbowó.
Ìgbà wo?
Ebi ní àkáǹtì state náà sanwó.
Nínú àkáǹtì state wọ́n sanwó local government sí, owó ń wọlé, state ní fún wọn ní owó.
Kí ló ń sọ yìí náà?
Wẹ́ n tí mo gbọ́, ẹ jẹ́ pé mi explain fún yín.
Ah.
Ẹ má Good.
Ó yá, explain.
The allocation tó ń wá, ó ń wá sọ́dọ̀ wọn, ṣùgbọ́n owó tí wọ́n fi sanwó àwọn òṣìṣẹ́ nìkan, staff wọn, overhead kínní nìkan ni wọ́n lè tọ́.
No, wọ́n tiẹ̀ tí bẹ̀rẹ̀ sí san kìíní gangan fún àpò state
Àpò state ló ń lọ.
Sọ fún mi pé ó ní.
lówó lọ. Má mọ̀ follow táwọn èèyàn bá sọ fún ọ.
Well, A lawyer told me and he fought that battle.
Tó bá jẹ́ reality ni.
He said over ₦7 billion Ìwó local government ní báyìí. Ó ní I can tell you authoritatively.
No, that lawyer is wrong.
Is wrong.
Àpò state lówó sí, ebi iná ń jà sí lọ́wọ́.
State lè hold ẹ̀, state lè hold ẹ̀.
Àpò state ló ń lọ.
On behalf of
Pé wọ́n ti ní
Ok, for example, a ní state kan tó yẹ pé owó yẹn ń bọ́ sápò state ni. Owó teacher local government ó vary síra wọn.
Tọ́lẹ̀ manage ẹ̀.
Wọ́n á wá manage ẹ̀, wọ́n á pín, wọ́n á fi sanwó teacher papọ̀, wọ́n á sì pín tó wà nílẹ̀. Tó bá ti pápọ̀ local government ló bọ́ sílẹ̀ mọ̀ pé wọ́n lè ní yẹn ṣe.
Wọ́n ní rówó wọn
So that means pé àpò state ló ń bọ́ sí.
Sórí kìíní yẹn.
Wọ́n náwó wọn lọ náà.
Máa gbọ́, sórí ọ̀rọ̀ state tó náwó local government, ó ní both advantages and disadvantages. So you understand this? For example now, let me use Oyo State for example. Aláwọn local government kan tó yẹ pé ó wà concentrated with teachers. Àdàláwọn kan tó yẹ pé they are less with teachers. Owó wọn dẹ̀ pọ̀.
Owó wọn dẹ̀ pọ̀.
Tí wọ́n gbà.
So owó local government wọ́n sì fi sanwó teacher.
Owó tí local government fi sanwó teacher. So in their own wisdom, Wọ́n á wọ́wọ́ ẹ̀ collectively, wọ́n fi sanwó gbogbo wọn.
Wọ́n á lo owó A pẹ̀lú B. So that kò ní sí tó máa yọ sílẹ̀.
N tó bá kù you understand ni kò ní, because everything still boils down on the citizens of that state.
Yes, ṣé ẹ bá gbà wípé nígbà kan tí àwọn teacher primary school tán ń suffer gan, so n tó ṣẹlẹ̀ ni pé local government ló ń sanwó wọn.
Ó ti yàtọ̀ sí nǹkan tí pépà gbé ń jóná ni pé láti January, owó local government ń lọ sọ́dọ̀ local.
Bẹ́ẹ̀ni.
Rárá, síbẹ̀ mọ̀ pé wọ́n ti parí ọ̀rọ̀ yẹn.
Send account grant bank.
Wọ́n ti parí ẹ̀, wọ́n sì yanjú ẹ̀ lọ́wọ́. So ṣé wàá mọ̀ pé tó wá yẹ pé chairman tó wà láwọn local, àwọn chairmen yẹn, wọ́n jẹ́ the same party pẹ̀lú the governor, ó rọrùn láti pé kí system yẹn tó
But tábà sí the same party, wọ́n lọ agbẹ́gbowó wa ni.
Ah. Lálàá olù.
Ẹ lè náwó wa fún local government mi o.
Àkójọ Àṣírí òtún.
So some of them do it from the wisdom of having a seamless kind of a government.
Ó rọ̀ wọ́n lọ́rùn.
Seamless kind of a government, so you understand? So wàá rí both on and off, wọn kálukú ní reasons tó fi ń ṣe nǹkan.
Bẹ́ẹ̀ni.
Kọ́ máa kó jẹ́ pé the negative must not override the positive.
Ok, ọ̀rọ̀ Babangida, wọ́n ní a sọ kí ló wá kùn bẹ́ẹ̀ báyìí wọ́ lọ.
Ọ̀rọ̀ pọ̀ lórí ọ̀rọ̀ Babangida.
Babangida, ẹ wá bẹ̀rẹ̀. Babangida ní Ọbásanjọ́ ó kú òní àbọ̀ fẹ́ kú.
Ẹ ó fẹ́ kúrò.
Ó fẹ́ kú ní sójà, because tó bá yẹ kó kú òní, kì í ṣe kúrò náà lọ́ padà kàn.
Kò fẹ́ succeed Muritala ń gbà yẹn.
Kí ló dé?
Well, I don't know the reason, but ó lè jẹ́, it could be out of fear. You know why I said that?
Má jà speculate o.
Ó lóun ló ń gba, ó Babangida náà ó lóun ló ń gbàgbára lọ́wọ́ Dimka.
Yeah, ó dà pé mo ti
Abacha wa ní ìtàn òkùnkùn túnra rẹ̀ sọ.
Ṣé ẹni tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ yìí pé bóyá ó lè jẹ́ bẹ́ẹ̀ ni pé ṣe pé pé ńgbà àkọ́kọ́, Brigadier Ogundipe tí wọ́n sọ pé ó sá lọ, tó yẹ kó gbàjọba ńgbà yẹn náà, so it could be because of that reason that I don't know.
Ọmọ Abacha.
Ṣùgbọ́n èmi kàn wò pé the next person tó kù nígbà yẹn lẹ́yìn Muritala is Ọbásanjọ́, and maybe that is the more reason we entrusted with power at that very point in time. That's all.
Ṣe rí ọ̀rọ̀ Babangida is fraught with inconsistencies.
Àgbà ti dé.
Inconsistencies. Ẹ sọ wípé reason tí ẹ fi truncate ìjọba tó yẹ kẹ́ gbé fún Abiola, the reason ni pé Abacha àtàwọn èèyàn ẹ̀, àwọn náà mount pressure.
Àwọn náà dúró lé yín lọ́rùn.
Tó ilé lọ́rùn, wípé ẹ̀dẹ̀ ti rí pé disaffection ti wà láàrin àwọn sójà, ẹ̀dẹ̀ fẹ́ kí disaffection kó wà láàrin wọn. You as the chief of army staff ni, you at the helm of affairs, tẹ́ pé you can retire him immediately. Ṣé ń gbọ́ mi? Ẹ wọ́n sọ pé because Abacha has been a friend, ó ti save yín rí, he has done so many things for you, he has been a helper at some time, wípé so àwọn factor yẹn wà lára àwọn nǹkan míì tẹ́ ẹ kàn wò.
Tẹ́ ẹ fi báyé ọmọ Nàìjíríà mọ́ kí ń gbà náà.
Ẹ̀bọ̀n ọmọ Nàìjíríà jẹ́. And you cannot even, as a president, the buck stops on your table as the head of state, sorry, to láti deal pẹ̀lú ẹ̀.
Òun náà ló jẹ, òun náà ní president ló lò.
Nígbà yẹn láti deal pẹ̀lú ẹ̀ and láti ensure pé he was taken out of the service. That's why this same thing náà ló wá sọ nípa Vatsa, tó yẹ pé is your friend, but because of the nation, òwò ti friendship, so owó friendship ẹ nìkan láti da ìlú rú.
Òwò friendship ẹnìkan láti.
O sì wo friendship ẹ nìkan, ṣé ń gbọ́, tó pa torí pé torí nation ni, wípé Vatsa is your friend, childhood friend and all the rest like that.
Intelligent.
And pé very intelligent nǹkan kan, wípé but the security of the nation is more important, which some people are still saying today it was out of jealousy. Now tí Abacha tó wá sọ pé òun ló truncate, ṣe rí òkú léèyàn mọ́ parọ́ mọ́.
Especially in Nigeria.
No, we don't want to laud or celebrate the dead a lot of times, but to ensure that we even kill them further, pé ká pa wọ́n sí. Abacha is no more alive, he cannot defend himself. Ìwọ ló wà nbẹ, ìwọ gangan ni the main person, why the president.
Ìwọ la rí náà.
Ìwọ la rí tẹ́ fi gbé sí kí lórúkọ ẹ̀, fìdí ẹ àbí.
Ẹ Ṣónẹ́kàn.
Tó fi gbé Ṣónẹ́kàn sí fìdí ẹ lẹ́yìn tàbíọ́lá, lẹ́yìn ìgbà tó annul.
Abẹ́mu.
Ọgbọ́n, lẹ́yìn ìgbà tó annul.
Sóní ẹ̀kan.
Lẹ́yìn ìgbà tó annul náà gbé sí. And you are the man at the end of affairs. You have the right not to annul. Nítorí ṣe ni pé military wọn ní mind láti gbé lẹ̀ fún
Ológun.
Wọ́n gbé civilian rárá.
Wọ́n fún Civilian, yeah.
They don't have it. They are just deceiving civilians. So most of the excuses is given out. And mo dẹ̀ wo àwọn èèyàn, this is a man that murder sleep. He murdered sleep. You know, when you tó bá deny èèyàn the right there, you have murdered sleep.
Of course.
Macbeth sọ only still he cry, sleep no more. Macbeth and murder sleep, and therefore Connor shall sleep no more, Macbeth shall sleep no more. Methought I heard a voice cry, sleep no more. Ṣé n gbọ́ sleep no more yẹn ni pé because o ti you have killed, you have murdered sleep, you too will not sleep again.
Oorun ò ní kún ojú ẹ̀ mọ́.
Kò ní kùn mọ́.
Ó ti fàpótí rọrí, kò ní gbádùn oorun.
Bẹ́ẹ̀ni, so èmi ò expect pé àwọn civil society organizations now, I don't expect pé from there kí ni restitution ló fẹ́ make.
Ó yẹ kí Babangida kó ṣẹjọ́ kú ni.
Well, I'm telling you, restitution ló fẹ́ make in say after you have Àwọn ló bá wa débi tá a dé lónìí.
From court to court ọmọ káwọ́ pọ́n ìrojọ́ kí. Yes now.
Somebody who won, it is a coup d'etat. Coup d'etat ni ẹni tó win election. Ṣé ń gbọ́ tẹ̀lé annul tó ń sọ pé ẹnìkan ló ní kó annul ẹ̀, ẹ̀ dẹ̀ ń celebrate ẹni ẹ̀ fún ní 10 billion, 15 billion, gbogbo yín pàtẹ́wọ́ fún.
Wọ́n fún un lówó ẹ̀.
Torí pé those are the beneficiaries of his
Àwọn náà ti sọ bó ṣe pín ọrọ̀ Nàìjíríà fún wọn náà. Àwọn là ń pọ́nlé láwùjọ lónìí tá à ń pè léèyàn. Ọrọ̀ Nàìjíríà ló dẹ̀ pín fún wọn.
So what are we now talking about?
Lọ́nà àìtọ́.
So I know I celebrate lónìí somebody who is supposed to have been, I'm sorry, I'm sorry, totally forgotten. Ṣé gbọ́n tí mo sọ fún yín òun làwọn ṣe mo mọ̀ pé àwọn mi ọ̀dà àwọn míì tó ti wù Abú wọn ó dìde lọ́la náà táwọn náà tó kọ̀wé.
Àwọn náà kú tán. Ọ̀tọ̀ náà Ìwé náà wọ́n padà kọ gbẹ̀yìn ayé wọn.
Wọ́n tó kọ̀wé. Wọ́n tún kọ̀wé. So èmi ò expect pé irú èèyàn bẹ́ẹ̀ náà ẹ̀kan celebrate.
Sórí wheelchair kan náà wà nísìn.
Mi wọ́n rìn, wọ́n rìn.
Wọ́n rìn o.
Wọ́n rìn, wọ́n rìn, wọ́n sọ̀rọ̀.
Àná rìn wọ́n orí wheelchair àná jọ ẹ ti rí ẹ ti pẹ́ o, orí wheelchair wọn jókòó.
Wọ́n wọ canvas.
Wọ́n wọ canvas, òtútù wà dáná. Wọ́n wọ canvas.
Wọ́n mọ̀ wọ́sùn náà o. Agbára Ọlọ́run.
No, ẹ dúró, ẹni yóò lẹ́bi wọ́n sìn àwọn tó lọ bí àjọyọ̀ rẹ̀ gan ló lẹ́bi ẹ ìbájú kò pé yẹn kẹ́ni.
A ní institution kankan rárá.
Tó bá pé yẹn tẹ́ anybody ò bá.
Civil society organization, they have to rise up now.
Of course.
Ọ̀dọ́ wọn pè ní
And ask for justice.
Wọ́n pè ní gbọ́kúta panel pé kó wá jẹ́jọ́.
So òkúta pọ́n ẹ̀ lẹ́ẹ̀, ta ló educate gbà yẹn?
Ó sì lọ.
Ta ló dálẹ̀? Ta ló dálẹ̀?
OBJ.
Ẹ̀bí jóbi àti Babangida, báwọn náà ti rí.
Wọ́n jìnnà Niger, Abẹ́òkúta.
Ẹ máa wà alright.
Báwo ni wọ́n ti bó lè yóò ṣe máa bí pé báwọn ṣe ṣe mọ́.
Ó yẹ ká k'anybody lọ.
K'anybody lọ. Níbi tá a bá dé Nàìjíríà lónìí, àwọn kan wà tó ṣe pé orúkọ wọn èèyàn gbọ́dọ̀ jẹ́.
Bí tán balẹ̀ jẹ́ dé.
Honestly.
Ẹ̀pọ̀ gba àwọn Délé Gíwá náà àbí tán sùn sí báyìí sí.
Ó ti sọ yẹn.
Àbọ̀ mọ̀.
Ó lóun kọ́ ló ń pa.
Ọ sọ ọkàn ibo fi lẹ́tà rẹ̀ sẹ́ni bọ́ǹbù lọ́pàá.
Bọ́ǹbù ló pa náà, àwọn kankan náà.
Ẹ ti rántí orí mọ̀ wọ́n kó sọ something ló ń pa.
A ló ń lọ pa ṣá láwọn náà.
Àwọn tí ń kọ̀wé gan ìkọ̀wé tán.
Nínú ìjọba wọn ni.
Ó yẹ wọ́n padà ẹni tó pa Bọ́lá Ìgè náà kọ̀wé. Àwọn àfi sínú ìwé wọn ni.
Àwọn kọ̀wé. Àwọn kọ̀wé.
No, wọn àwọn lè mọ rí, ṣùgbọ́n ẹni tó
Àbí ẹ ti kọ̀wé ni.
Ọlọ́wọ́n jẹ́ tú Nàìjíríà, èmi náà ti fẹ́ máa tẹ̀lé ẹ̀ sórí padà.
Àánú o, ẹni tó pa Bọ́lá Ìgè yẹ kó kọ̀wé o.
Gbogbo wọn kọ̀wé, wọn sọ pé kì í ṣe pé àwọn ọmọ ọmọ fẹ́ kan kú o.
Ẹ ẹ ṣe mistake ni o.
Ẹ dúró ẹ.
Torí nation, torí security of the nation ni o.
Ló matter.
Kí ẹgbẹ́ yẹn bá lè dá dúró dáadáa, káwọn lè win election ni o. Àwọn náà rí i pé tẹ́lómi bá win àwọn máa farabalẹ̀ náà.
Ẹgbẹ́ wo?
Àwọn míì dẹ́ni tẹ́lómi bá win, ìlú lè mọ̀ dáa bó ti yẹ kó dáa, torí over 60 years làwọn sọ pé àwọn fi mọ rule lọ o.
Ọlọ́run tó gbàjọba lọ́wọ́ àwọn.
Kódà pé tí ń
Ẹ́?
Wọ́n ti ń ṣe kíni?
Ẹ sọ̀rọ̀- ẹ sọ̀rọ̀ nípa ẹgbẹ́ kan ni.
Wọn ò sọ́dọ̀ àtúrà rí.
Mi ò sọ̀rọ̀ nípa ẹgbẹ́, mò ń sọ nípa group ni.
Ọkùnrin tí ẹ pa ní Niger Delta yìí.
Ẹ Kẹsàrò wíwà.
Ẹ ń tọ́pa Kẹsà wíwà náà sọ yọkọ̀wé.
Ó ti kú.
Wọ́n ti Abacha ni.
Ó ti kú ẹni yẹn. Abacha ti kú.
Ah.
Ibi ẹni wọ́n lẹ́jọ́ dá láre dáadáa ní ìsìn jẹ ìyẹn ni ọmọ rẹ̀ sọ́nsìn.
Ẹ ó ní ìtàn ó ìtàn ó gbè lẹ́yìn bàbá àwọn.
Ìtàn
Kò sí ná Abacha has ẹ máa gbọ́, Abacha níbi Abacha láwọn òbí kò sí nǹkan tí dictator ṣe tó wù mí, ṣùgbọ́n máa gbọ́, farabalẹ̀ jẹ́ land mọ́ sí nù.
No, kásọ tó kankan tó dáa. No.
Ọ̀dà àmọ́ láìpẹ́ ọ̀rọ̀ yẹn, kò sí nǹkan tí dictator ṣe tó wu èmi náà Because I belong dictator.
Tó wù mí, tó wù mí. Abẹ́rẹ́ dictator.
Ẹ wá bẹ
But máa gbọ́, but there are some things that Oh, then land now.
Àwọn ṣe nǹkan tó dáa ṣá. Land o, wọ́n ṣe nǹkan
Mo ní kò sí ní tó ń ṣe tó wù mí, But there are some things tí wọ́n ṣe tá a kàn rí pé it looks more reasonable.
Ẹ ṣe é o.
You understand? I'm not saying it's the best, but looks more reasonable.
Tí ẹ bá wá ṣe nǹkan tó bá wà reasonable, ṣé kò wá yẹ kó wù yín?
Tó ṣe mistake.
Kò lè wù wá, ọ̀nà tó gbàdé bẹ́ẹ̀ ò lè wù wá láyé.
Torí Illegality ló fi ṣe kí ó reasonable.
Ọ̀nà tó gbàdé bẹ́ẹ̀ àdìbò fún Abiola.
Illegality
Are we are expecting nẹ́ńtà àdìbò fún kó bọ́ sórí ipò, ọwọ́ àwọ̀ kàkí ẹlẹ́sìn mi nìkan wá ń pé whom the cap fit, let him wear it. Ẹ wá ń change cap ológun sí cap olóṣèlú. Tí ẹ bá sọ Ọlọ́run tó bá wa pa wọ́n.
The process may be wrong, but ńgbà tí ẹ sọ pé
Sọ́lọ̀ ló pa wọ́n.
Ọlọ́run ló bá wa pa wọ́n. Ọlọ́run ló bá wa pa Abacha.
Tọ́lọ́run lè pa béèyàn bá kú kí ni Ọlọ́run kò sí tọ́lọ́run lè pa.
Ọlọ́run ló pa.
Àtẹnudẹ.
Tọ́lọ̀ bàbá wa pa wọ́n sẹ́wọ̀n pé wọ́n mọ̀ ìjà rẹ̀ Nàìjíríà.
Ó máa jẹ́ kò sẹ́ni tí ó kódà igbákejì rẹ̀ gan-an.
Ṣé gbogbo àwọn olórin tó gbá bọ́ọ̀lù fún Nàìjíríà náà ń lọ bẹ̀ náà ń ṣe kẹ́ńtà tí ń support.
Ah, ọgbà àwọn olórin àwọn ọ̀rọ̀ kọrin gan.
Time well àwọn ní 1986 táwọn ní Olympics.
No, sẹ́ẹ̀rí pa fúbọ́ọ̀ yẹn o nígbà ayé Abacha.
Ó mórí rẹ̀ wáyé bẹ́ẹ̀.
Olórí fúbọ́ọ̀lù tó ń lọ gba ni àbẹ̀wò ló sí.
Síbẹ̀ ní pé kò sí nǹkan tó. Ẹ nídìí láti gbà ẹ kíní rẹ̀ grace ẹ̀ ló tẹ̀lé wọn
And at that time kò sẹ́ni tó play pẹ̀lú Nàìjíríà. Wọ́n sì sí plane wa UK, ó sì sì tiwọn náà bí. Bó tẹ̀ jẹ́ pé plane wa yẹn bí mọ́lù ẹ̀ ní.
Ó tẹ̀ sí ṣe tó dáa.
Ó sì ṣètò dáa.
Àbí nǹkan ṣe yín ni.
Kí á lọ fi ọdún plane wọlé.
Tó ṣe tó dáa.
Ẹ lọ́mọ fi para yín bẹ́ẹ̀ bá para yín.
Lónìí òun ló jẹ́ kí a mọ̀ pé six geopolitical zone òun ló fún wa Nàìjíríà.
Kámẹ́ náà káwọn epo wèrè wọlé tó pọ̀ gan tó ń pààyàn bí nǹkan kan tí ń rùn kí.
Ó ní àwọn nǹkan kọ̀ọ̀kan.
Orí dààmú lórí epo táàmì náà kówó Nàìjíríà lọ bí bàbá bí.
Ah!
Èmi sábà.
Àwọn eléyìí kó owó.
Àwọn kò.
Ẹni tó wà láyé pẹ̀lú irùngbọ̀n funfun gan nánú ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Irùngbọ̀n funfun.
Ẹ sẹ́rùngbọ̀n yóò funfun ni? Sẹ́rùngbọ̀n yóò funfun.
Ẹ̀dọ́dọ́ ṣe èmi jẹ́ bí ọmọ Abacha.
Tẹ́ bá ní wọ́n pààyàn, tẹ́ péjọ wọn ní wọ́n pa iná lọ bọ́ orí ipò tí wọ́n gbádà pa, ó ti dolówó náà nù, àbí tó sì jẹ́ pé a sì wò pé gbogbo táwọn yòókù kọ̀ tí wọ́n gbé fún wa o, ó gbé fún wa, a ní béèrè owó kankan mọ́.
No.
Àwọn àyẹ̀ká béèrè.
A ní béèrè owó mọ́.
Ah, ó ti ṣe oore tí oore tó ṣe ti bo gbogbo ẹ̀ ṣe déédéé. Oore kan ti bo gbogbo ẹ̀ ṣe déédéé.
A ní béèrè owó mọ́ o.
Ẹ jẹ́ ká lo principle yẹn lónìí.
Oore kan má lò ó má
Náwó gidi báyìí.
Wàhálà àní tẹ̀lé ọ lọ, wọ́n dọ̀ gbé ni ṣe ẹ sábà tó sọ̀rọ̀.
Ó yẹ ká lè béèrè tí a bá kó wà jẹnu má.
No.
Ẹ máa gbé lọ.
No, kò sí evidence pọ̀ kó.
Kò sí evidence now. Ah.
Ibi tí evidence bá wà pé èèyàn kówó jẹ ni wàá ti ní báyìí báyìí o, kò dẹ̀ sẹ́ni tó rè rice bowl, kò sí petition, speculation ni gbogbo ẹ̀.
Wọn náà gbé ṣe pé Tí EFCC bá fẹ́ mú yàn, ẹ ṣàkọ petition.
Kò sí petition yóò kàn báyìí. Petition ni, so speculation ni gbogbo ẹ̀, so it's not, kò genuine, kò genuine, kò genuine.
Kò jẹ́ ní.
Kò genuine.
But àwọn ni wọ́n ní wọ́n fi.
Ee, kò jẹ́ new.
Kò genuine.
Kò genuine.
Kò genuine at all.
Kódà mo fẹ́ sọ̀rọ̀ 1999.
And then tó bá dẹ̀ rí achievement wọn is àwọn tá à ń wò yìí, peace loving people, àwọn náà mediate káàkiri, àwọn náà, I mean
He has a very- Àti pé tàǹtọ́ láwọn ò gbé sílẹ̀ ni wọ́n
Iná wọn gbé àwọn àti Ọbásanjọ́.
So ìyẹn lásán Ìyẹn lásán ó dáa tó.
Ni wọ́n jọ. Oh, yes.
Ó dáa.
Ṣé a lè follow principle wọn?
Ẹ principle ò ṣe follow, kò yẹ kó ká follow principle wọn.
Ṣé I like you for one thing, mo like Ẹ máa ń kun èlùbọ́ yẹn dáadáa.
Kí ni o like mi fún?
Ṣé a lè tẹ̀lé ọ̀rọ̀ wọn? Ẹni tán ṣe dáa.
Ṣé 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 ẹ jèrè mélùbọ̀?
Bàbá.
Ẹ jẹ́ ìta mélùbọ̀.
Ogun mẹ́yàn 1997, 1987 o, àwọn èèyàn jẹ ogun tẹ̀sán.
Ẹ, kò sí problem.
Èèyàn lè ṣe, èmi kàn wò pé tó pé ní ìtọ́ ṣe dáa, èèyàn lè follow in tó dáa lára wọn, àwọn tá a rí pé kò dáa kéèyàn fi sílẹ̀.
Èmi ò rí ètí ò dáa.
Ah, èmi rí.
Torí kò sẹ́ni sọ nǹkan kan tí ò dáa.
244 billion wọ́n fi organize bọ́ọ̀lù tá a gbá ní.
Ọ̀rọ̀ balẹ̀. Ah!
Wọ́n máa ṣe dáadáa o.
Wọ́n ṣe dáadáa.
Gbogbo owó yẹn náà, gbèsè tá a tún wá padà jẹ lẹ́yìn.
Gbogbo etí odò dáńdàrú ní ẹ̀kọ́lé gíláàsì sí.
Bàbá, gbèsè tá a tún wá Gbèsè tá a tún wá jẹ náà, iye àmọ́ǹtì tá a fi
Everywhere tó fine.
Kò sígbà tẹ́ ẹ̀ náwó tẹ̀ ní jẹ gbèsè.
ẹ gẹ́tì mi, a lo 244.
Ẹ àní kò sígbà tẹ́ gbọ́.
Ẹ bó ń gbèsè náà ní tẹ́lẹ̀.
A lo 244.
Ẹ jẹ́ jẹ gbèsè two forty four.
Wọ́n appropriate, a dẹ̀ tún jẹ gbèsè.
Ẹ four something ló yẹ ká ẹ náà ni.
Ẹ
Ẹ nà.
Ẹ four something ní náà.
Working to the answer lẹ́yìn náà sáré sí i.
Gbà tó ẹ pẹ́ smart. 070410018870, 070410018870, 09062010887, 09062010887. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ pè wá lẹ́yìn odi Nàìjíríà, +2347047008871, +2347047008871 àti +2347047008873, +2347047008873. Ẹ ṣé.
Ẹ kú ìgbádùn ètò yìí. Àkókò ti tó fáráàlú láti dá sétò torí òun aráàlú làgídìgbò, ṣùgbọ́n ẹ má gbàgbé o, ẹ jẹ́ á gbọ́rọ̀ wa kalẹ̀ nílànà tí ò ní ṣàkóbá fún iléeṣẹ́ rédíò Àgídìgbò.
Òun notice ẹ, kí ló ṣẹlẹ̀?
Tó bẹ́ẹ̀ lóru àná.
Kí ló fà á?
Kíní yẹn náà ni.
Hello sir.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sir.
Yes sir, orúkọ mi ni Núré ní Àkànmú tí a mọ̀ sí Ìṣẹ̀wìrì láti ìlú Ìkirè.
Bàbá o.
Ẹ kú ọjọ́ mẹ́ta o.
Ọjọ́ kan pẹ̀lú sir.
Ẹ bí Nàìjíríà ṣe rí yìí, Babangida ló fà á o. Gbogbo àṣìṣe tó ṣe tí ọ̀bà túbá, ikú rẹ̀ gbẹ̀nàgbẹ̀nà ni. Ẹ̀wọ̀n ló yẹ.
Wọ́n ṣe tán nù, gbé mi. Àwọn ṣe tán nù, wọ́n ṣe tán nù.
Wọ́n rò bí wọ́n sọ̀rọ̀ lọ.
Wọ́n ṣe tán, wọ́n ṣe tán. Hello, hello.
Hello, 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 ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sir.
Ẹ jọ ẹ kíní ló bá yín sọ̀rọ̀ láti ọjọ́ Ìbàdàn bíi.
Kínní.
Àárò ọmọọba Adéníyí Àfọ̀njá.
Okay sir. Yes sir.
Àmú kí gan gidi, ẹ kú atótónu látàárọ̀ o.
Yes sir.
Ẹ gbìyànjú gan, mo dẹ̀ kí ọkọ mi jọba àpò náà. Wọ́n ṣe àti àrí gbogbo bí wọ́n ṣe ń ṣe látijọ́ Wednesday tẹ́sán sọ pa Ọ̀ṣun, inú wa sádùn pé at the end of the day wọ́n sádìbò náà ni. But reality ibẹ̀ ni pé mo fẹ́ kí gbogbo wa káṣí tó jọ máa gbàgbọ́ náà pé gbogbo ọ̀rọ̀ Nàìjíríà ń sìn mostly nípa onítẹ̀lẹ́sìn dé yẹn, illegality upon illegality náà ni. Àwa gan náà mọ̀ pé ìbò tí ó gbé àwọn ọmọlẹ́yìn títà àkọ́kọ́ tán ní káwọn tí a máa tán ní kán lọ jókòó bẹ̀ padà, nígbà náà rí pé gbogbo nǹkan tó ń ṣe nígbà yẹn náà illegality náà ni. Mo sọ gbogbo àwọn olóṣèlú wa náà, illegality náà ni gbogbo nǹkan tó ń ṣe, ṣùgbọ́n èyí tó bá jẹ́ bí òótọ́ ń bẹ̀ láti máa fi fífọ ara wọn yẹn, ká máa fífọ ara wa. Ọba àgùn níjọ́ yẹn ó ti believe pé yes, wọn à ní dìbò, wọn à ní gbọ́dọ̀ dìbò lọ́dún, wọ́n gbọ́dọ̀ pa wọ́n ni, wọ́n gbọ́dọ̀ ṣe kinní kan ni, tó dẹ̀ jẹ́ pé lórí ẹ̀tọ́ làwọn yẹn náà fẹ́ dìbò kangaroo tiwọn náà lé lórí, bó tẹ̀ pé kangaroo náà everybody ń dì. Tó lédè kan ṣá, ọ̀rọ̀ Nàìjíríà ibi tó ń lo èmi dé, mo ti rí pé kò síbi kankan tó fẹ́ dàbẹ́ pé òótọ́ gan wà mọ́. Ẹ̀wọ̀ àwọn ilé ẹjọ́, federal high court ó dájọ́ pé ẹ jókòó, state high court náà ìyẹn náà tó lè sọ pé òun ó náà ró gbogbo ẹ̀ kàn ṣá, ó ṣá ń dàrú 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 pọ̀ mọ́ra wọn. Ṣùgbọ́n àdúrà mi ní pé Ọlọ́run Lódùmarè kó la Nàìjíríà yìí kọjá, kó jẹ́ kí gbogbo nǹkan kó padà sípò bó ṣe kó padà sípò.
Àmín o.
Gbogbo tó ń bẹ́lẹ̀ yìí kò fún wa lọ́kàn balẹ̀ rárá, kò dẹ̀ ká ròótọ́. Ìwé mímọ́ méjèèjì ló dẹ̀ sọ pé òdodo ló ń gbórílẹ̀-èdè lékè. Ṣé tí ò bá wá sódodo, tí ò sí ní education sector, tí ò sí ní finance sector, tí ò sí ní judiciary, tí ò sí nìkan, ẹ dákun ẹ jọ̀ọ́, iwájú wo la wá ń lọ kó lọ́jọ́ ọ̀la wa? So ètè mi rí sọ tó ń dùn mí bí ọ̀rọ̀ Nàìjíríà ni o. Èmi ò tí ì rọ́jọ́ ọ̀la rere kankan o, ṣùgbọ́n mo gbà pé Ọlọ́run ó bá wa ṣe àgùnlé ayọ̀. Orí ọmọ ẹ kú oríire o, ẹ máa sọ oríire lọ títí láéláé ni o. Ẹ máa borí ogun tó bá ti kọjú sí nínú gbogbo tẹ̀dẹ̀ borí kò ní gbérí mọ́ láéláé o. Àdẹ̀kó oríire tìyá níwẹ̀ náà o. Àwa náà ń bẹ̀bẹ̀ kọ́ náà kó oríire kó kárí gbogbo wa o. Ẹ ṣé o, ẹ bá pé tó bọ̀.
Ẹ ṣeun sir, ẹ ṣeun sir. There is God o. Hello, hello.
Ẹ mà káàárọ̀.
Ẹ káàárọ̀ sir.
Láti ìlú Ẹgbẹ́dá láti ń bá yín sọ̀rọ̀.
Ẹgbẹ́dá, ẹ ra sir.
Ẹ ṣeun, ẹ kú atótónu.
Ẹ fún wa lórúkọ yín sir.
Orúkọ mi ní Moshood Aláwùjẹ Kàyínfà.
Yes sir.
Ẹ rí ìdájọ́ òdodo ń bẹ lórílẹ̀‐èdè, ṣùgbọ́n àtẹ̀lé bíi ti wulẹ̀ kó mọ̀. Màá yán díẹ̀ fún yín nínú tó ń ṣẹlẹ̀ sí èmi gangan tí mo wà fully involved. Ìdájọ́ òdodo tá a ti ní láti bí 30 ọdún sẹ́yìn, 2001, ní Supreme Court, kò tí ì wá sí ìmúṣẹ dì sìn o. Supreme Court lọ dá ẹjọ́, kò tí ì wá sí ìmúṣẹ dì sìn.
Ṣé kìí ṣe ẹjọ́ Olóyèdè oyè?
Ẹgẹ́ tiẹ̀ mi fẹ́ là ní.
Tó bá ti jẹ́ ẹjọ́ oyè báwọn, ìyẹn ti bọ́ sórí ìjọba ìpínlẹ̀ láti mú un ṣẹ. Àbí?
Ẹ ṣeun. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ṣàánú fún wa.
Oyè wa, a lè sọ̀rọ̀, ẹ lè já sọ̀rọ̀ nípa rẹ̀, ẹ lè já sọ̀rọ̀ nípa
Ọ̀dà. Ọ̀dà, ẹ ṣeun.
Yes, sir. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ń bọ̀, ẹ bá kó gbogbo òwe yẹn lọ́wọ́.
Mo dúpẹ́, ẹ ṣeun.
Yes, sir.
Yeah.
Hello. Hello.
Yes, sir.
Yes, sir.
Hello, sir.
Yes, sir. Tọ́ dáa pé.
Michael, Michael, èmi ni Michael, èmi ni Michael.
Mẹ́tẹ̀ ní orúkọ wọn.
Kílẹ̀ kókó.
Mẹ́tẹ̀ àbíkẹ́ wọ́n ní àmì ní mẹ́tẹ̀.
Wọ́n láwọn ni Michael.
Ok, mẹ́tẹ̀ ni wọ́n gbọ́.
Ǹjẹ́ ẹ gbọ́ nù.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ jàre.
Ẹ kú iṣẹ́, kú atótónu látàárọ̀. Káyọ̀dé lórúkọ mi láti Sokoto.
Láti Sókótó.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n náà.
Ẹ má wọ́n náà kankan o, ibi ẹ̀gbọ́n gbogbo ìṣẹ́ fẹ́ sọ, ẹ má ti wọ́n náà ẹni tí.
Wọ́n náà Sokoto.
Alhaji.
Yes, sir.
Ẹ kú iṣẹ́ sà. Mo ti máa ń bá gbogbo program yìí bọ̀ in various platform, but I'm happy to actually hear from you directly today. Ẹ kú gbogbo ẹ̀ látàárọ̀. Nǹkan tí mo fẹ́ béèrè, ọdún mo ti fi sí platform, but I just want to get some clarity. Lórí bí IBB ṣe sọ̀rọ̀ yìí with this revelation, is it going to be correct now to say MKO is a former president and gbogbo benefit tó jẹ́ kí president tó ti ń lọ, tó ti ń elect, tó ti ń kúrò, táwọn náà gbà, would they be able to get it the same way?
Wọ́n ti Buhari ti declare.
I just want to know.
Wọ́n ti fún wọn.
Wọ́n ti fún wọn. Buhari ti ṣe.
Commander Federal Republic of Wọ́n ti fún wọn.
Buhari ti grant ẹ̀.
Ok, àwọn náà ti wà nù former president báyìí.
Wọ́n ti grant ẹ̀.
Wọ́n ti wà ká pé wọ́n wà láyé, wọn bá máa wà meeting.
Èèyàn kan sọ̀rọ̀ kan láàárọ̀ àná, ìmọ̀ ó ní lásìkò ìgbà tí wọ́n ká ṣùbọ̀ Abíọ́lá, tí wọ́n ti Abíọ́lá mọ́nú ẹ̀wọ̀n, pé ńlọmọ Abíọ́lá ń lé ọmọ Babangida kì í
Wọ́n fẹ́ fẹ́ rangba wọ́n pépà gbé kíní gbé ńgbà Tell magazine, wọ́n fẹ́ fẹ́ rangba yẹn. Marriage yẹn ó wà scotland ni wọ́n fẹ́ no, ọ̀tọ̀ ní politics, ọ̀tọ̀ nífẹ̀ẹ́ o.
Ẹ̀tẹ̀ ìwọ nu ọmọ Abíọ́lá ní sèwá.
Eléyìí tí wọ́n sọ tí àti sójà jọjà ńgbà kan báyìí ní airport, kí lorúkọ ẹ̀? Kì í ṣe Kọ́lá, the second person yẹn.
Ọyọ ọba sọjà jọ lọ́tọ̀, ẹ ṣáàjà mú ọkọ ẹ.
Ọ̀ ni ó wọ́n sì the second tó tẹ̀lé.
Ẹ ṣáàjà mú ọkọ ẹ. Hello.
Ẹ̀lẹ́ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ dákun, Mr. Adégòkè láti ìyànà chọ́ọ̀chì. Ẹ jọ, ọ̀rọ̀ tèmi fẹ́ yàtọ̀ díẹ̀. Dákun, fọlọ́mọba bẹ̀rẹ̀ pé mo ti wọ́nà láti pè Mr. Alhaji kankan pé kí n sọ bí wọ́n léèrè ọ̀rọ̀ yìí. Ẹ bá wa bí IBEDC léèrè, ẹ dákun. Wọ́n lẹ́yìn tí wọ́n ní owó tí ò bá ti pé ₦50,000 láti 50 naira, ₦5,000 láti fi ra kí wọ́n ti ń pè energy, àwọn ò lè ta less than 50 naira, ₦5,000. Ẹ dákun, sówó official àbí wọ́n kàn ń ṣètò wọn lásán ni? Ní yẹn general gas, mo fẹ́ ra iná ₦3,000, wọ́n ní kò sí nǹkan tó jọ àfi tó bá pé ₦5,000.
Minimum of ₦5,000.
Bẹ́ẹ̀ ni, sówó official.
Ẹ wọ́n ní
2,000 débẹ̀, wọ́n làwọn ò ní ta.
Wọ́n ti dá wa lóhùn.
3,500 débẹ̀, wọ́n làwọn ò ní ta.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní IBEDC ti sọ́dọ̀ fi báyìí pé iná tó kéré jù táwọn lè tà báyìí ní 5,000. Wọ́n ní iná tó kéré jù táwọn lè tà báyìí ní 5,000. Ibi àtúndé dúró nù, ibi àtúndé dúró nù.
Ok, no problem, ẹ ṣe.
Tariff ni.
Tariff ni, tariff ni bẹ́ẹ̀.
₦1, no 5,000.
Ṣe é rí, ọpẹ́ ló yẹ wá.
Ọpẹ́ ló yẹ wá ká máa dú.
Ká pé n tá a fi ń fín símú yìí, èmi tà mí.
Ká ní à ń láti sanwó ẹ̀.
Ká pé Wàhálà nylon bag ni wọ́n fi gbé fún Fẹ́mi. Tó o bá mí jù báyìí, tó bá ti lò tán, tó bá ti lò tán lónìí, ó ti lò nù o.
Hello.
Sàlámù alaikum bàbá.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatu. Yes sir.
Ọmọlẹ́yìn mo jẹ́ kan nínú àwọn fans Ahmed Ọláwálé Afọlábí ni.
Yes sir.
Náà bá láàánú jùlọ, ogun tó ti sẹ́kù ní gbérí mọ́.
Àmín, àmín.
Ẹ sẹ́rí tí irú yín bá pọ̀ báyìí tí ó jẹ́ olódodo, abẹ náà kiri yín báyìí kó pọ̀.
Àmín.
Síbẹ̀síbẹ̀ náà, òdodo náà ní ìpadà lékè Nàìjíríà lágbára Ọlọ́run. Ọlọ́run wọlá wípé tọ̀ ìjókòó yín tẹ́ jókòó ń bẹ̀ yẹn, gbogbo ẹ̀yin tẹ́ jókòó ń bẹ̀ ọlọ́pọlọ ní Ọlọ́run ní tí ó mú bà.
Àmín.
Sẹ́rí ẹ̀dá àmọ̀tí bẹ́ẹ̀ ti ń ṣe, Ọlọ́ọ̀bá aláàánú jùlọ, bẹ́ẹ̀ ti fẹ́ kó rí yóò rí bẹ́ẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ ti ń kó wá jọ díẹ̀ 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 yẹn, á padà pọ̀ náà ni.
Bọ́lá ó ti ṣe nìyẹn.
Àmín.
Wọlá láhàólà wàlá quwwata illa billahi.
wàlá wàtá ìlà Azim. Ẹ ṣe gan ni. Ẹ já tún gbà kan sí ká tó máa lọ. Ẹ ọ̀kan, ẹ ọ̀kan. Hello.
Hello sir.
Ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀.
Yes sir.
Ẹ kú ètò.
Yes sir.
Ọlọ́run mọ fún yín ṣe o.
Àmín, àmín, àmín.
Àwa mọ̀ pé gbogbo ọ̀nà tí Nàìjíríà gbà dà ilẹ̀ yìí fẹ́ ẹ̀sìn kópa sí gẹ́gẹ́ bó ti àdúgbò ti yẹ. Pákó ló kọ̀ mí láti kútọ̀ torí mo lè fi ìjà kó ara yẹn.
Yes sir.
Hello.
A wà pẹ̀lú yín sir.
Hello.
À ń gbọ́ yín.
Kẹ́rí gbogbo bẹ́ẹ̀ tó ń gbìyànjú yìí pẹ̀lú ògùn ọ̀tọ̀, nǹkan tí yóò ní bàjẹ́.
Àmín.
Àwọn tó ti bà nǹkan jẹ́ jìnnà ti bàjẹ́ jìnnà jẹ́ tán. Ẹ wá rí, ẹ máa tẹ̀yìn gẹ́gẹ́ bí ẹjọ́ náà ń gbé kalẹ̀ nínú, ẹ máa tẹ̀síwájú. Àmọ̀ tó ń bọ̀ bá yá, tó bá pẹ́, tó bá yá, gbogbo bẹ́ẹ̀ ń ṣe yóò padà mọ́ lẹ́tọ́ tá padà mọ́ rí ìyẹn lápá abẹ́yẹn. Lápá bíi ti Ibrahim Babangida tí ẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀, ó ti bà nǹkan jẹ́. Àdúrà ti ní gbogbo tí ọba ló láyé yóò gbádùn òṣùgbọ́n lọ́jọ́ ọmọ Ọlọ́run fi tó ṣe lórí tàbí Ọlọ́run fi bí ẹ̀ṣẹ́ o.
Ẹ ṣeun.
Wọ́n yóò gbádùn láyé.
Wọ́n sì tún wọ́n gbádùn.
Wọ́n kí ni last clause yẹn ni?
Ọlọ́run adúpẹ́ tẹ́ ẹ̀ gbọ́.
Mi ì gbọ́.
Ṣùgbọ́n ó fẹ́ jọ pé gbọ́.
Mi ì gbọ́.
Mi ì
Wọ́n ní wọn ó gbádùn láyé.
Ìyẹn la gbọ́.
Last clause.
Ọlọ́run sì wà pẹ̀lú wọn, òní tá a gbọ́ bẹ́ẹ̀.
Mi ì gbọ́ yẹn.
Ọ̀hún gbọ́ yẹn.
Ẹ kọ́mìrì lè dágbére.
Mi ì gbọ́ ọlọ́wà pẹ̀lú wọn náà rárá. Ẹ má ṣe ìdá ẹ gbọ́ ni ẹ sọ.
Ní tí mo gbọ́ mo sọ yẹn.
Ẹ dákun, ṣé wọn ẹ ṣe kalẹ̀?
Àwọn nǹkan sọ wọ́n ní wọ́n gbádùn láyé, Ọlọ́run sì wà pẹ̀lú wọn pẹ̀lú òótọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ, nǹkan tó sọ gbẹ̀yìn nu.
Kí lẹ fẹ́ ṣe?
Ẹ máa la etí ẹ.
Ah, pastor, ẹ fi tẹ̀mí mímọ́ gbé láàárọ̀.
Wọ́n sọ nǹkan kan.
Ẹ ṣe.
Ṣùgbọ́n tí ò lè ṣe, tí ò lè ṣẹlẹ̀ mọ́.
Wọ́n ní yóò di ààrẹ padà.
No, kò lè ṣẹlẹ̀ mọ́.
Kò lè ṣẹlẹ̀.
Torí ọ̀nà ìgbà àwọn tí ó jẹ́ ṣẹlẹ̀ náà wọ́n lọ ni wọ́n lọ kí wọ́n tí wọ́n lọ fún wọn lówó òun, so kò lè ṣẹlẹ̀ mọ́. Bí kéèyàn sọ pé No, wọn Tábíọ́lá dòlò sí ni.
Pé wọ́n ò dòlò sí.
Bí kéèyàn sọ pé bíi Tábíọ́lá ẹ̀ǹdẹ̀ sí pé
Yóò wá ṣẹlẹ̀ sáwọn fíìmù ni.
Fíìmù ni.
Kò lè ṣẹlẹ̀.
Fíìmù ni, ìyẹn ò ṣeé ṣe mọ́, fúnra Ọlọ́run ti parí ni. Tí wọ́n bá fẹ́ lọ rúbi tábíọ́lá lọ gan-an, wọn lè Abíọ́lá rìn wọbẹ̀ nínà.
Wọ́n lè padà sínú ẹ̀wọ̀n.
Àwọn ṣeé ṣe mọ́.
Ṣé wọ́n là ah irọ́ o, kò tí ì yọ o. Ẹ̀wọ̀n tí ẹ má sọ bẹ́ẹ̀.
This is Nigeria.
Ẹnìkan ó wà tí ò ní mọ Joseph rí.
Joseph Ọ̀yà kú ni.
Ẹ wo tó ṣẹlẹ̀ ń pẹ́rù.
Hey, Joseph Ọ̀yà kú ni.
Wàláì yóò ṣiṣẹ́ àyànmọ́ rẹ̀.
Ọmọ tó ṣẹlẹ̀.
Ẹ mọ tó ṣẹlẹ̀
Ọmọ tó ṣẹlẹ̀, ọmọ tó ṣẹlẹ̀, kò tí síbi tí òdodo ò ti lè.
Joseph Ọ̀yà máa ń lọ ni.
Kò sí òjijì mọ́.
Kò sí.
Criminality tó lè dá padà.
Ṣe ló máa ó kàn máa dàbí àlá ni.
Pé wọ́n wà á lọ bẹ̀rù.
Ó máa dàbí àlá ni.
Ara wọn yà sí tiwọn sínú ilé wọn ni.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, kò ní tètè nìkan ó dààmú. Is a crime is always a conglomerate of people coming together láti perpetrate evil.
Kò lè ṣẹlẹ̀.
Babangida lè lé ẹ̀wọ̀n o.
Àwọn eléyìí ti ga ju kiri lọ.
Ẹ̀wọ̀n kọ́, wọ́n sọ pé wọ́n lọ sí confinement.
Ẹ máa tanra yín.
English lẹ́nu.
Wọ́n sì lẹ́wọ̀n báyìí.
Ṣe pọ́n no, ẹ̀wọ̀n tọ́lọ́ ni o.
Iye wọn tọ́lọ́ náà wọ́n ń béèrè, wọn ò béèrè tèèyàn mọ́.
Àwọn náà inú máa yí sọ̀rọ̀ ṣé rí ẹ̀wọ̀n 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 tọ́lọ́.
lẹ́wọ̀n,
Ok.
Lẹ́yìn lẹ́yìn òwò kámbàsì ní àárọ̀.
Ṣé wọ́n
Máa gbọ́, máa gbọ́.
ṣé níbi tábíọ́lá.
Máa gbọ́.
Lẹ́yìn òwò kámbàsì láàárọ̀.
Ẹ̀wọ̀n náà nù.
Ẹ̀wọ̀n.
Ẹ̀wọ̀n wọn wà wọn.
Wọn màmá tí ẹ̀ ń ṣe ibi tí wọ́n jókòó sí jọ yẹn.
Ẹ̀wọ̀n kọ́. Wọn kọ́ yẹn, ẹ̀wọ̀n ni tí wọ́n wà behind the bars tí wọ́n jẹ́ kéèyàn rí èèyàn, confinement làwọn wà.
Ah, Ọlọ́run, confinement ní kí n sẹ́wọ̀n.
Confinement ni, kò ń ṣẹ̀wọ̀n.
Tó bá mọ̀ fẹ́ lọ ṣe gábàá tẹ́ntì ó tì wọ́n lọ́ bá lòun ọ̀rá yìí, wọn mọ̀ ní lọ.
Ẹ confinement náà nìyẹn.
Ló bá ti ṣe kẹ́.
Ẹ túbọ̀ kan tó mọ́ ni. Ẹ mú mi rántí kan, ṣé wọ́n lè rántí tí ẹ ṣe ń bẹ̀ jọ náà?
Àwọn wà sọ wọ́n ti try, wọ́n kọ́, wọ́n kà fúnra wọn, wọ́n kà, wọ́n mọ̀ káwọn yẹn káàbọ̀.
Wọ́n rà mọ́ ká díẹ̀.
Wọ́n kà dáadáa o.
It's very cerebral.
Wọ́n kà.
Wàláhì, wọ́n kà dáadáa o.
Cerebral.
Ẹ ó fẹ́ pé.
Kódà wọ́n láwọn appreciate president pé wọ́n tún wá, wọ́n jókòó bẹ́ẹ̀ yẹn.
Very cerebral.
Ah, wọ́n kà, I tell you, wọ́n sọ̀rọ̀ dáadáa o.
Though not evil genius.
Ṣe pé is a very brilliant young man.
Very brilliant, I know, I know.
Very brilliant young, very brilliant. He is ni o. Wọ́n ṣe he was o.
Wọ́n Wọ́n ṣe eight economic policy kan, kò dẹ̀ jí Nàìjíríà, kò dẹ̀ jẹ́ àdẹ̀ sórí rẹ̀ kankan ní gbogbo nǹkan.
Kò sí ètí ọ̀dà.
Mẹ́jọ.
Kò sí ètí ọ̀dà nu gbogbo ẹ̀.
Gbogbo rẹ̀ ó sì
Ibi ọ̀dà sí èkán sí fáwọn ọmọ Nàìjíríà ni.
Implementation ni ò yẹ sórí rẹ̀.
Ah, ẹ já lọ 6334 nìkan mọ́ rántí.
Ogun tí wọ́n jà níjó nìyẹn, àwọn ni wọ́n tó rówó ń bẹ̀. Kí ni
Comrade, ẹ wá go.
Aago 10 gan ló ṣe àti ilé.
Gẹ́rẹ́gẹ́.
Gẹ́rẹ́gẹ́.
Gẹ́rẹ́gẹ́ ni.
Àìgbọ́ gẹ́rẹ́gẹ́ ni. Ṣé kí n dágbére ni?
Gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
Comrade Fẹ́mi Babalọlá Ọbaàgùn, ó dàrọ̀.
Ṣẹ́gun Ògúngbàyí.
Oríyọmí Hamzat.
Good morning. This is the news at 10 on.